فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محادثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخواني وأخواتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba aláàánú jùlọ lórí wa. Ọpẹ́ yẹ wá ní gbogbo ìgbà, torí pé inú àwọn orí tí Ọlọ́run ọba alikiola subhanahu wa ta'ala tó ń ṣe fún wa pọ̀ púpọ̀, tó fi dábẹ́ títí tí Ọlọ́run fi sọ fún wa pé in ta'udu ni'matallahi la tuhsuha. Tá a bá ń ka orí, tẹ́ ẹ bá ní kẹ́ máa ka orí Ọlọ́run tèmi Ọlọ́run sí lérí yín, kò ló ń kà, ẹ̀ lè ka tán, torí wípé ó ń bẹ nínú gbogbo wa tí a jọ tó ká láàrin bí àwọn ọjọ́ díẹ̀ sẹ́yìn tá à ń múra wípé à ń ti preparation fún ọdún léyà. Ṣùgbọ́n Ọlọ́run wa alikẹ́lá subhanahu wa ta'ala, gbogbo wa náà jọ ń gbáradì fún ni. Ó ń bẹ nínú àwọn ènìyàn lónìí, ó sì ń bẹ nínú ọ̀pọ̀lọpọ̀ náládùúgbò wa tó já sí wípé iléyá náà ní abẹ́ ẹlẹ̀ ni ó ti bá wọn. Àwa tí ó tún ṣẹ́kù rèé nínú àwọn oore ńlá tó ṣe fáwa ni, látara wípé ọ̀pọ̀ títí ńlá, àǹfààní ńlá kan nínú àwọn àǹfààní tọ́lọ́run máa ń ṣe fún ẹrú ẹ̀yìn. Kò dá wa sí nítorí nǹkan kan ju wípé báwa náà ṣe ṣàlékún sí ní dáadáa, ìyẹn níbi ìjọsìn Ọlọ́run. So ilé jẹ́ ká tún pípẹ́ lọ́dọ̀ rẹ̀. Àmì Ọlọ́run kó má ṣàgbọ́pẹ́ wa. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó bá nàbí sallallahu alaihi wasallam, kó sì bá ṣàlékún kẹ́ fún gbogbo àwọn ẹni ìṣáájú àti gbogbo àwọn ẹni ìṣáájú àtẹ̀rún ẹni ìṣáájú àti gbogbo àwọn tí bá ń tẹ̀lé ànábì náà tí ó fi dọjọ́ ìgbéra tẹ̀hámà, kó wá wọlé tóbi rẹ̀, kó pa wà náà papọ̀ mọ́ àwọn ìṣáájú wọ̀nyí. Gẹ́gẹ́ bí ọ̀yí tí a ń fi ń dára lẹ́kọ̀ọ́, òun náà ni nípa al-aqidatu al-wasatiyya tí baba Sheikh Ibn Taymiyyah rahimahumullah wasi'a, èyí tí wọ́n kọ láti fi kọ́ wa ní ẹ̀sìn, láti fi kọ́ wa ní àdìọ́kàn wa, léyìí tó jẹ́ sí pé eléyìí sì ní tó pàtàkì jù fáwọn mùsùlùmí láti mà nípa kíládìí apọn wa sí Ọlọ́run ọba olùṣẹ̀dá wa. Kí ló yẹ ká ládìí ọkàn sí, kí ló yẹ ká ní nígbàgbọ́ sí. Eléyìí gan náà ni wọ́n ń pè ní ìjọsìn, èyí tí ń ṣe olórí ìjọsìn. Ní àyè tí a dé, kọlọmọsábà kẹgbù àwọn àfà tí wọ́n ṣe àwọn dáadáa báyìí kọjá fún wa nínú Islam. Ní àyè tí a dé, òun náà ni ọ̀rọ̀ tí bàbá ń sọ nípa àwọn ẹni àwọn tí wọ́n jẹ́ ahli sunna wal jamaa, tí bàbá sọ fún wa wípé kò sí ààyè fún ogun tá a mọ̀ sí ahli sunna wal jamaa nípa nǹkan tí an jaa bihi mursalun li'annahu siratun mustaqim صراط الذين أنعمت عليه أنعم الله عليه من النبيين والصديقين والشهداء والصالحين. Ayé òní tí a bá ẹ̀kọ́ dé gẹ́bí bàbá ṣe ṣe àlàyé rẹ̀ fún wa. Tá a bá gbàgbé, yẹ sọ fún wa wípé wọ́n ti sọ fún wa wípé kò sí àǹfààní, kò sí ọ̀nà fáwọn tí wọ́n jẹ́ ahli sunna wal jamaa nípa wípé èyí tí àwọn òjíṣẹ́ Ọlọ́run bá ti mú wá, Òun náà ni tí wọ́n máa ń tẹ̀lé. Bí táwa bọ̀rọ̀ náà ni pé fa innahum siratu mustaqim, torí pé àwọn òjíṣẹ́ Ọlọ́run ta wọ́n yìí, ìlànà wọn náà ni ìlànà kan tí ó ṣe kí ni siratu mustaqim, ojú ọ̀nà tó tọ́, ojú ọ̀nà tààrà, ojú ọ̀nà tó tọ́, ojú ọ̀nà tààrà, léyìí tó já sí wípé Ọlọ́run ọba àlekè ọlá sọ fún wa wípé fàyín amantu bí misli ma amantu bihi faqad ihtadaw. Ojú ọ̀nà àwọn ẹni eré nígbà tó lọ́wọ́ bá àlekè ọlá ń ka àwọn ànábì Ọlọ́run tí ń ka wọ́n bọ̀ nù súrà yìí, ó ka wọ́n, ó yìn wọ́n, ó sọ dáadáa tí wọ́n ṣe. Ọlọ́run á ní pé fàyín amantu bí misli ma amantu bihi, irú iṣẹ́ táwọn wọ̀nyí ṣe, ìgbàgbọ́ tí wọ́n ní, bẹ́yìn bá ti lè ní irú ìgbàgbọ́ yẹn ní faqad ihtadaw, ẹ ti sórí, ẹ ti mànà, ẹ ti mànà. Wọ́n wá tẹ̀síwájú pé ṣùgbọ́n kété tẹ́ ẹ bá ti yẹ níbi ìgbàgbọ́ yìí, fa innahum fi shiqaq, ìpínlẹ̀ ti dé náà nìyẹn o, ẹ máa bẹ níbi gbọ́n mi sí omi òtó, fa innahum fi shiqaq, ẹ máa bẹ níbi ìyapẹ́ inú, ẹ sì máa bẹ níbi fìtínà àti wàhálà. Bẹ́ẹ̀ bá ti ń pàpè mọ́ra pé tèmi ló dáa jù, eléyìí ló mọ̀ sọ pé tèmi ló dáa jù, hátà débi wípé nìyí ẹni tí ó lè da ojú ọ̀nà màgídí náà nínú yín nìyí, á ó máa wá, torí pé fìtínà yóò ti bẹ́. Ìgbà tó lè ní àbá sọ pé tòun ló dáa jù, ní tó sì fi jẹ́rìí tiẹ̀ tó dáa jù náà ni hayal Qur'an, ní tó sì fi tẹ́ jẹ́rìí tiẹ̀ tó dáa jù ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn tí ń pààyàn ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ń sìn, gbogbo àna morúkọ wọn tí ó ní dípà ń dá. Arákùnrin yìí ó sọ àwọn ọ̀rọ̀ kan jáde láìpẹ́ yìí, ẹ̀dàkọ̀ bá mójútó àwọn ọmọ wọn yìí, ọlọ́wọ́ bá wa wò wọn, ẹ dákun, ẹ̀dàkọ̀ bá mójútó wọn. Ó gbé spíṣ kan jáde lẹ́njọ́ mẹ́ta yìí nígbà tí èrò ti kàn káàkiri wípé bóyá wọ́n ti pa àbí wọ́n ti mú. A sì ń gbọ́ wípé àwọn kan tó yan olórí míì nígbà tí wọn ò mọ bí báwo ló ṣe wà. Àwọn aṣọ spíṣì yẹn ni ó ṣe ní àrọ̀bí, ó tún sọ ní Haúsá, ó sì gbogbo ẹ̀. Ní táwọn náà pàpè mọ́ra náà ní alkitabu wa sunna wa fahami salafil umma. Wọ́lá bẹ́ẹ̀ bá gbọ́n tí wọ́n wí náà pé ah kí tẹ́ wílé yìí. Bẹ́ẹ̀ ni sọ fún wa wípé nahanu la nukaffira, nahanu la nukaffira al-kaba'ir walladhina irtakabu al-kaba'ir ولا نكفر أحدا من المؤمنين إلا من كفره الله سبحانه وتعالى وكفره رسوله صلى الله عليه وسلم. Ṣé gbogbo tí wọ́n sọ yẹn ni sọ yàtọ̀ fún àkídà alùsùnà wal jamaa? Kálá, kò yàtọ̀, ṣùgbọ́n nǹkan kan ti wọbẹ̀ tá à ní fúnra sí, àfẹní ó bá jiná tó gbọ́ yé gbọ́dọ̀ pé aburú ti wọ́ tọ̀dọ̀ yín. Ó ti láwọn kankan tẹ́ ti sọ kalẹ̀, ó láwọn kankan tẹ́ ti jù dànù. Fúnra mọ́ ń gbọ́n síbíṣẹ́ pé inú àwọn tí dàtà láwọn lò ní al-aqidatu wasatiyya, sunna Imam Ahmad, gbogbo àwọn kálukú àwọn lò ó ń bẹnu síbíṣì rẹ̀ ń bá lọ wò ó ń bẹnu net. Subhanallah. Torí pé olúkálùkù níyìn tẹ́ bá ti yẹ kúrò nílànà yìí ni ẹ padà máa ní problem. Torí pé kí ló kù náà ni wípé olúkálùkù yóò máa gbọ́ títí ẹ̀sìn tí bá ń ṣe, ẹ máa gbọ́ yé níbàámu sí ní tí àwọn olórí yín bá gbé kalẹ̀. Kò sẹ́ni kankan náà àwọn tá a tó jẹ́ ìjọ nísìnyí tó wọ́n ní Áfíríkà ọ̀fẹ́ rí wọn yìí ni ní táwọn olórí wọn dìsáyìn fún wọn náà ni wọ́n ń lò. Wa nahnu ahlu sunna wal jamaa, àwọn ahlu sunna wal jamaa Tiwa ni wípé o gbogbo olórí tẹ́rí pátápátá yẹn ní ààbẹ̀ nìkan pé lórí kan ní tí gbogbo bá ti dìsáì fún wọn lágbọ́dọ̀ gbà. Tiwa náà ni wípé ààbò nínú gbólóhùn ẹnìkan nígbà tó bá ń gbá gbólóhùn rẹ̀ bá ń gbá ta nínú tí máa ń bá ṣe dé èròǹgbà Ọlọ́run àti tànẹ́bì Muhammad mu ni. Bákan náà a sì mọ sọ gbólóhùn rẹ̀ kalẹ̀ láì ní yẹpẹrẹ rẹ̀ lópin ìgbà tí gbólóhùn yẹn bá yàtọ̀ tó yapa sí ntọ́lọ́run bá wí àbí tó yàtọ̀ pa sí ntànẹ́bì bá wí. Tiwa nìyẹn. Wọ́n sọ pé nìkan ló máa design táwọn fẹ́ máa ṣe lẹ́yìn tọ́lọ́wọ́ bá àlejò ọlá bá design tànẹ́bì bá design rẹ̀ àti ntàgbọ́yé àwọn wọ̀nyí bá wọn ní sáájú gbọ́yé lọ. Yàtọ̀ tí wọ́n fi gbégbá di náà nìyẹn. Ọlọ́wọ́ bá àlejò ọlá sọ fún wa wípé àwọn wọ̀nyí náà wà lójú ọ̀nà dáadáa. Yẹn ló fà ń gbàtà nàbì sallallahu alaihi wasallam tí ń bẹ láàrin àwọn sàhábà ní. Gẹ́gẹ́ hadith èyí tí yàfáwa Jabir bin Abdullah radiyallahu anhuma tó sọ fún wa tó gbà wá. Ó ní kunna inda nabiyyi sallallahu alayhi wa sallam yawm, agbọ́lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ní ọjọ́ kan ní fakhata fi wasatin, àríwá láìlà kan sí ọ̀gágá báyìí ìlànà street, fakhata khututa fi yaminihi wa khata khututa an yasharihi. Ànábì sallallahu wá láwọn àlà kan sápọ̀ apá ọ̀tún ẹ̀, ó tún láwọn ìlànà míì sí apá lẹ́tì rẹ̀. Wà wọ́pọ̀ àyájá wàhálà máa wásà, ó wá gbé ọwọ́ léyìí tí ń bẹ láàrin báyìí. Ànábì wá sọ pé inna hadhihi siratun mustaqim, eléyìí ńlànà tí mo sọ fẹ́ ìsáábíù. Wa tala ayatal Qur'an, yani qawlullahi subhanahu wa ta'ala. Àdé wọn ka ọ̀rọ̀ ọ̀rọ̀ tí sọ báyìí fún wa pé inna hadhihi sabili, inna hadhihi sirati mustaqim fattabi'uhu wa la tattabi'u subula fatafarraqa bikum an sabili. Ọlọ́run Ànábì wa ń ka ọ̀rọ̀ yẹn fún gbogbo àwọn sàábíjọ́ náà pé inna hadhihi sabili, inna hadhihi sirati mustaqim, ojú ọ̀nà mi rèé o al-mustaqim tó dúró déédéé tí ó wọ́ rárá, kò sábúrú mbẹ́. Ó wá sọ fún wa sọ fún ojú ọ̀nà pé wala tattabi'u subula, ojú ọ̀nà níbẹ̀ lápọ̀ tó yìí nì, àwọn ojú ọ̀nà níbẹ̀ lápọ̀ òsì wọ̀nyí ẹ má tẹ̀lé wọn o, torí pé ẹni tí ó já sí pé tẹ́ ẹ bá ti lè fi tẹ̀lé rèé, ẹni tẹ́ padà máa rí bẹ̀ náà ni pé yóò sọ yín di ilẹ̀, yóò yapa yín kúrò lójú ọ̀nà gidi yìí, ẹ̀rí ojú ọ̀nà yẹn mọ́. Sọ́nà bá wá Sheikh Ibn Taymiyyah rahimahumullah ta'ala wá sẹ́ha, wọ́n sọ fún wa pé àwọn ojú ọ̀nà àwọn al-mursalun òun náà ni siratun mustaqim. Àwọn à ń tẹ̀síwájú pé siratal ladina an'ama Allahu alayhim minan nabiyyina was-siddiqina wash-shuhada'i was-salihin. Àbájọ ojú ọ̀nà tá a ní wọ̀nyí, òun náà ni siratal ladina, òun náà ni ojú ọ̀nà kan. Ojú ọ̀nà wo ni? An'ama Allahu alayhi, ìyẹn ni ojú ọ̀nà tí Ọlọ́run ọba àlekè ọlá ṣe ìdẹ̀ra lélẹ́rí, tó parí ìdẹ̀ra rẹ̀ lélẹ́rí. Ìyẹn ló fà tí a gbólóhùn gbogbo àwa mùsùlùmí gbogbo àtọ́lọ́ fi pa wá láṣẹ. Tá a bá sọ pé ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim, máa nà lè nìyẹn. Ojú ọ̀nà tọ́lọ́wọ́ bá àlékè ọlá ti parí ìdẹ̀ra sí. Ní siratal ladina an'ama Allahu alayhim. Mùsùlùmí wa tọrọ yìí gbogbo pé siratal ladina an'amta alayhim, ojú ọ̀nà tó ti parí ìdẹ̀ra rẹ̀ lélẹ́rí ń tà ń tọrọ, ojú ọ̀nà tá ń sọ nìyẹn, òun ni ọ̀fẹsẹ̀ wà nílẹ̀ lélẹ́rí. Àwọn ojú ọ̀nà wo nìyẹn? Òun náà lójú ọ̀nà àwọn ẹni ìṣáájú àwọn ànábì Ọlọ́run.
Mọ̀ sí ni'amullah, ìdára Ọlọ́run, àbí ni'matullah, ìdára Ọlọ́run. Ìdára Ọlọ́run tí Ọlọ́run ọba àdékè ọlá ti ń sọ, àwọn olùmọ̀jẹ́ ká mọ̀ wípé ìdẹ̀ra rẹ̀ méjì ni: ni'matul 'amma wa ni'matul khassa. Ìdẹ̀ra Ọlọ́run méjì ni. Ni'matul 'amma ìmbẹ̀, òun ìdẹ̀ra tó kárí ká tó ká gbogbo nǹkan pátápátá. Wa ni'matul 'amma tá a sọ yìí, òun náà ni ìdẹ̀ra tó já sí wípé yashmulul mu'min wa lil kafir, mùmìnì kó sínú rẹ̀, bẹ́ẹ̀ ni kèfèrí ń bẹ nínú ẹ̀. Àwọn ìdẹ̀ra kan ń bẹ tọ́lọ́wọ́n bá àríkí ọlá ṣe bá àti lè gbá mùsùlùmí jáde nínú rẹ̀, bẹ́ẹ̀ ni a lè gbá àwọn kèfèrí jáde nínú ẹ̀. Irú ìdẹ̀ra yìí òun náà pè ní ni'matul 'amma. Ara rẹ̀ ní jíjẹ mímu wa, ara rẹ̀ lójò. Ọlọ́wọ́ bá àríkí ọlá subhanahu wa ta'ala òun ní ó rọ̀ òjò láti sánmà wá tẹ́lẹ̀, ó sì ní ó gbogbo tí ń bẹ nílẹ̀ kó jáde. Àṣẹ rẹ̀ ní àwọn kan wọ́n fi jáde. Òjò tó rọ̀ fún inú ọgbà tí mùsùlùmí, òjò yẹn náà ni ó rọ̀ sínú ọgbà tí kèfèrí. Ọgbà tí ó wu tí mùsùlùmí gbè sínú ilẹ̀ náà ni ó wu tí kèfèrí. Ni'matul 'amma nìyẹn. Láwọn ni'matul 'amma òun náà ni àlàáfíà, àlàáfíà yashmulu al-mu'min wa lil-kafir. Ọ̀rọ̀ sọ pé mùsùlùmí ló mọ̀ fún àlàáfíà láyé ń bí ní, kò ní fún kèfèrí. Yóò kó dára gbogbo àwọn kan wọ̀nyí ni bí mùsùlùmí ṣe ń lálàáfíà, bẹ́ẹ̀ dára kèfèrí ní òun ni. Gbogbo dára tó jẹ mọ́ ọ̀rọ̀ ayé níbí tó ní ṣe pẹ̀lú ń ta mọ̀ sí sẹ̀mí ọmọnìyàn àbí ìsẹ̀mí àwọn ẹ̀dá tọ́lọ́wọ́ bá àlékè ọ dáadáa, eléyìí làwọn àfáǹpè ní ni'matul 'amma. Yàrá náà bá àlékè subhanahu wa ta'ala sọ fún ọlọ́pàá ni pé kullan namuddu ha'ula'i wa ha'ula'i min ata'i rabbik. Ẹ̀rí, kullan namuddu ha'ula'i wa ha'ula'i min ata'i rabbik faman kana ata'u rabbika mahsura. Ya subhanallah, ẹgbẹ́ gbọ́dọ̀ wọn lọ́wọ́ wọn ni kullan namuddu ha'ula'i wa ha'ula'i. Ìdẹ̀ra wa atẹ́ẹ̀dẹ̀ débi wípé yóò dọ́dọ̀ àwọn wọ̀nyí, àwọn ohun àwọn mùsùlùmí, wa àwòláhì yóò sì dọ́dọ̀ àwọn kèfèrí. Ìdẹ̀ra Ọlọ́run ọba rẹ̀ sẹ́ẹ̀rì ànábì sọ̀sẹ́lám yóò dọ́dọ̀ àwọn mùmìnì, yóò dọ́dọ̀ àwọn tani, àwọn kèfèrí. Faman kana ata'u rabbika mahsura. Bẹ́ẹ̀ ni ìdẹ̀ra àrẹ Ọlọ́run ọba àlekè ọlá subhanahu wa ta'ala laysa mamnu'an lil kafiri wa laysa khassatan lil mu'min fi hadhihi dunya. Ìdẹ̀ra Ọlọ́run ọba àlekè ọlá man kana ata'u rabbuka mahsura, lánàá rẹ̀ fún kèfèrí láyé ń bí o, káwá ní àṣẹlẹ́sà fún mùsùlùmí nìkan rárá. Àwọn méjèèjì ní kò sẹ́ni tó lè hàn ẹ̀ fúnra wọn. Méjèèjì là á ṣe fún mùsùlùmí, á máa da owó sí wọn lọ́dọ̀, àwọn mùsùlùmí ó máa ní láárí, á sì máa dàsáà kèfèrí náà lọ́dọ̀. Á máa dọ́mọ sí wọn lọ́dọ̀, àwọn ó máa ní láárí, á sì máa dàsáà kèfèrí náà lọ́dọ̀. Bọ́lá ṣe promise wà láyé nù, bọ́lá ṣe bẹ́ẹ̀ sáré fún àwọn àjẹ́ láyé nìyẹn ni ló fi já sí pé ìdẹ̀ra Ọlọ́run ọba àríkíọlá subhanahu wa ta'ala láyé ń bí ní ìdẹ̀ra kan bẹ tó kó gbogbo ẹ̀dá pọ̀. Ìyẹn ni mùsùlùmí sísá bá banújẹ́ lórí ìdẹ̀ra yẹn, torí pé Ọlọ́run ọba àríkíọlá subhanahu wa ta'ala kò sọ fún wa pé mùsùlùmí nìkan ló ń fẹ́ fún. Tí bàbá Jésù wá gbọ́ pé ṣe bí mo ṣe wá ń kírun tó, mo tún gba ti súnà náà rèé. Bàbá mi ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ mi gan mùsùlùmí wọ́n tún bí sí, ó tún fọ gánà, ó tún lọ di Kírísítẹ́nì, ó dẹ̀ ní mọ́lá fún mi lọ́wọ́. Kúlẹ̀ náà múdù àwòláyé wa àwòláyé ní àtọ́ ìrọ̀bìkà ọlọ́sọ fún ọdọ́ ìtẹ́lẹ̀ náà méjèèjì ní màá ṣe fún. Wàmọ̀kánà àtọ́kù rọ̀bùkà màtúrọ̀ ọ̀ ní ìrẹ́lẹ̀ fẹ́ ní kankan ní yín àbá rẹ̀ fẹ́ ní bọ́dì ẹjọ́.
Bá wà lábàá ṣe fún yín. Ìdá ní ìmọ̀tòlá àmà nìyẹn. Ìdára tó káàkiri gbogbogbò yẹn ní everybody yóò ní. Yẹn làwọn àbáwá nílẹ̀ Yorùbá tọ́wọ́ fẹ́ fi ọlọ́run ní Arrahman. Kí ni wọ́n pè fún wa? Wọ́n ní ọba Àjọkẹ́ ayé. Ntọ́lọ́ fi fún wa nìyẹn. Bákan náà ni àwa ní ni'matul al-khassa. Àwọn ìdára kan bẹ, àṣẹ wọn lẹ́sà ni, ẹ̀sà ni o, kí sí gbogbo èèyàn ní tọ́ sí. Nínú ìdára tí ẹlẹ́ẹ̀kejì tá a mọ̀ sí ní matul khassa, àwa tó pè wọ́n ní òun wá tó kú sọ́nà méjì. Àkọ́kọ́ rẹ̀ khassatul a'am àti khassatul akhas. Àgbọ̀yé khassatul a'am àti khassatul akhas. Ìdára tá a ṣe asábẹ́rí ni ẹ̀sà ni, bó ti tún wá jẹ́ sáré khassatul a'am tún bẹ́ẹ̀ ẹ̀sà ni, ìyẹn náà tún wá káàkiri ó tún pọ̀. Àtúkàwọ̀ kan sínú ẹ̀bámú. Àwọn ìdẹ́ra gbogbo yìí òun náà ni ìdẹ̀ra tá a mọ̀ sí ìdẹ̀ra ẹ̀sìn. Ìdẹ̀ra ẹ̀sìn èyí tó ní ṣe pẹ̀lú tá a mọ̀ sí ẹ̀sìn, òun náà ní Islam. Eléyìí wá ní yasmulu al-anbiya wal-mursalin was-siddiqin wash-shuhada wal-mu'minin. Ìdára ẹ̀sìn ní ó kó àwọn ànábì Ọlọ́run sínú, ó kó gbogbo àwọn eléríire èèyàn náà bẹ́ẹ̀ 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 sínú. Ìdára ẹ̀sìn ní ẹ̀sà ní lóòótọ́, ṣùgbọ́n tó ní àwọn ẹ̀sà tó tún já sí pé ọ̀pọ̀ ọ̀rọ̀ èèyàn ni ó bẹ nínú ẹ̀, kí ṣe gbogbo èèyàn ní máa bẹ nínú ẹ̀, àmọ́ ọ̀pọ̀ ọ̀rọ̀ èèyàn ní ọ̀pọ̀ èèyàn ó tún pọ̀ ńbẹ̀. Àwọn ànábì máa bẹ, Ọlọ́run máa bẹ ńbẹ̀, àwọn tẹ́kù ṣẹ̀dí máa bẹ ńbẹ̀, àwọn olódodo tí ó máa bẹ ńbẹ̀, àwọn òmìnira yóò máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá pọ̀ lọ bẹ́ẹ̀. Ó mọ̀ wípé káàsọ̀là àmọ̀ nìyẹn, ẹ̀sà ní bẹ̀tì àámù lòun náà. Eléyìí ìdẹ̀ra ayé tá a wá ń sọ yẹn ní ìdẹ̀rọ lórí ilé àkọ́kọ́ nu, ó tún jìtà àkọ́kọ́ lọ. Ìdẹ̀ra ayé ní bọ́lá ọba àdìkẹ́ ọlá bá ṣe fún mùsùlùmí, ó kú oríire. Ọmọ ìwẹ̀ tó bá ṣe fún àwọn ni wọ́n kú lọ́dọ̀ ọba àdìkẹ́ ọlọ́kì káàbọ̀. Ìyẹn bàbá ọba àdìkẹ́ ọlá tó sọ fún Al-Qur'ani wípé nígbà tí a bá ní kí àwọn mùsùlùmí ta àwọn ọmọ àlìjẹ́nà tán, á wàá gba gbogbo tí ń jẹ́ kéta, tí ń jẹ́ ìpẹ̀mbẹ̀lẹ̀kun àwọn kábínú ẹni, á ti yọ kúrò lọ́kàn wọn. Gbọ́dọ̀ tó wọn sọ ni pé AlhamduliLlahi alladhi hadana li hadha. Mọ̀bíjọ́ náà ni wípé AlhamduliLlahi alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla hadana Allah. Àwọn tọ́lọ́ bá fún ní orin ẹ̀sà tó já àmọ̀ yẹn ní òlọ́lọ́run wí ààyè yìí. Gbọ́dọ̀ tí wọn láti jẹ́ náà ní wípé ha gbọ́dọ̀ bá ṣe dáadáa fún wọn tán ni Ọlọ́run o, áhàhá àṣẹ gbogbo dàda ayé tá à ń wí yìí àṣẹ lásán ni, kò wúlò ń bí mọ́. Àṣẹ nǹkan kan yóò kọ́lé tó ní mọ́tò tó fi jẹ́ ìfẹsẹ̀rì táwọn òpé yẹn ńlá ni, àṣẹ ìyẹn pẹrẹ tó bá débi àyè yìí. Ha, AlhamduliLlahi alladhi hadana li hadha. Kí ni yóò tó wá lójú láyé? Àmọ́ ààyè yìí ni a mọ̀ pé àsórí ńlá lọ sí fún wa. Aṣọ dáwà sàlẹ́sà nínú àwọn ènìyàn nígbà náà ni ló fi forí ẹ̀sìn yẹn tawá lọ́rẹ́. Tó bá tó bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ ni adúpẹ́ lọ́dọ̀ rí Ọlọ́run. Nípa kíni? Nípa rúùlànà tó fi wálé yìí. Ìlànà wọn náà ni òun náà ni siratul mustaqim, ọ̀nà tààrọ̀ ọ̀rọ̀ gidi, ọ̀nà àwọn ọ̀nà tí Ọlọ́run ọba àlekè ọlọ́gbẹ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run gidi lélẹ́rí. Torí pé tó ọba bá mọ̀ ní eléyìí ní ipa wo ká bó láti fẹ́ rí i. Eléyìí náà pè ní khassatul am.
Nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tó ń bẹ lábẹ́ ni'matul akhas, ni'matul khassa, òun náà lọ́pọ̀ pé khasatan akhas. Eléyìí ẹ̀sà nínú ẹ̀sà ló tún jẹ́ ìdára Ọlọ́run ni. Kí la pè ẹ̀sà nínú ẹ̀sà òun ní táǹpẹ̀ léyìí nínú àwọn ìdára Ọlọ́run. Ọlọ́run wá sílé fún àwọn ẹnìkankan, kò sí fún ẹnìkankan tó ju ta ni lọ, tó ju àwọn al-anbiya wal-mursalin. Àwọn òjíṣẹ́ ló ṣe fún o, àwọn ànábì nìkan ló ṣe fún, kò fún anybody. Ẹ̀sà nínú ẹ̀sà ni wọ́n ń ṣe. Ló fi já sí pé ẹnìkan ò tó ní gàgàgàgàgà lórílẹ̀ ayé ìmọ̀láyé yìí tó tó ànábì Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run. Kò sí ẹnìkan ò sì lè tóbi nípò nínú ẹ̀sìn lọ́dọ̀ àwa mùsùlùmí tó mọ tí ń ṣe, tó gbọ́rọ̀ ẹ̀sìn rẹ̀ yé, tó gbọ́dọ̀ tá ànábì Ọlọ́run. Tó pé ẹ̀sà nínú ẹ̀sà lọ́lọ́run ṣe àwọn. Ọlọ́run bá àdìkọ́lá tó fún ànábì Muhammad, Ọlọ́run wa anzala alayka al-kitaba wa 'allamaka ma lam takun ta'lam wa kana fadlullahi alayka azima. Ọlọ́run ní àwọn Ọlọ́run bá àdìkọ́lá bá sọ tírà kalẹ̀ fún rí ànábì sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ni tó mọ̀tẹ́lẹ̀ àwa la fi mẹ́ẹ́ ẹ̀rí aṣọ tíra kalẹ̀ fún, aṣọ hikma kalẹ̀ fún, ìmọ̀ tó máa fi mọ̀. Bákan náà ni ọlá táwọn Ọlọ́run ṣe lórí rẹ̀ ànábì ni ọlá tó tóbi tó káàyà ni, ọlá tó nílá ni. Sọ́dọ̀ eléyìí ni wọ́n ń pè ní ni'matullah, àwọn ọ̀dàrà Ọlọ́run. Ètí àwọn Sheikh Ibn Taymiyyah rahimahumullahu ta'ala wáṣá, èyí tí wọ́n ń tọ́ka sínú ọ̀rọ̀ tí wọ́n ń bá wa sọ wípé siratul ladina an'ama Allahu alayhim minan nabiyyin. Ìdẹ̀rọ̀ Ọlọ́run, ìdẹ̀rọ̀ Ọlọ́run, kọ́lọ́wọ́ bá àdìkíọ́lá kó dákun ìdẹ̀ra rẹ̀ tí ń bẹ lórí wa méjèèjì tá a kọ síwájú ni ẹnìkan orí nànàbí Ọlọ́run gbogbo wa mọ́. Lẹ́yìn bá fẹ́ tẹ̀lé bá fẹ́ tó ṣìnà lókù. Àmọ́ méjèèjì àkọ́kọ́ yẹn ni Ọlọ́run mọ́sàwọ́lá tóbi rẹ̀ kó má fi dùn ẹnì kọ̀ọ̀kan wa. Bàbá ní siratul ladina an'ama Allahu alayhim minan nabiyyin. Ìdẹ̀ra àwọn ẹni rẹ̀, ìdẹ̀ra tí Ọlọ́run bá àdìkí ọlá ń ṣe fáwọn tó kọjá náà àwọn èèyàn. Irú ìdẹ̀ra yìí ni bàbá ń dùn fún wa pé minan nabiyyin. Àwọn ìdẹ̀ra tá à ń sọ wọ̀nyí òun náà ni àwọn ìdẹ̀ra tó ṣe fáwọn ànábì Ọlọ́run. Ìyẹn ló fà ń gbà tí mo bá ń tọrọ. Ọlọ́run bá àdìkí ọlá subhanahu wa ta'ala ó ní wa man yuti'illaha wa rasulahu wa man yuti'illaha wa rasulahu ulaika ma'a alladhina an'ama Allahu alayhim minan nabiyyina was-siddiqina wash-shuhada'i was-salihin. Ọlọ́run ní ẹnikẹ́ni nínú yín, man yuti'illaha wa rasulahu, ẹnikẹ́ni nínú yín tó bá tẹ̀lé ọ̀rọ̀ tó ju gbogbo tọ́lọ́wọ́ bá àdékè ọlá fún un níròyìn, nílàákàyè, lọ́gbọ́n, nímà, lọ́rọ̀ tó ju kalẹ̀ fún àṣẹ ọ̀rọ̀ torí ọlọ́wọ́ bá àdékè ọlá tó rí fi tẹ̀lé. Bákan náà ni tó tẹ̀lé súnà nàbíwá Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá fi lè tẹ̀lé ní ulaika ma'a alladhina an'ama Allahu alayhim. Àwọn wọ̀nyí á pa wọ́n papọ̀ mọ́ àwọn wo ni an'ama Allahu alayhim, àwọn tọ́lọ́wọ́ bá àlekọ́ láti parí ìdẹ̀ra tá à ń sọ yẹ tó ti parí ẹ̀ lélẹ́rí, á kó wọn papọ̀ mọ́ wọn, á kó wọn papọ̀ mọ́ wọn, á sì wọn papọ̀ mọ́ wọn, á ní káwọn náà máa bẹ pẹ̀lú wọn. Sọ́lọ́ kò sí ni ó ṣe bẹ́ẹ̀. Akọ́ni mi náà nàbí yìí Àwọn ẹni àkọ́kọ́ nínú àwọn tá a parí ìdẹ̀ra wa lé lérí, tá a kọ̀m̀pìlìtì àánú wa lé lérí, àwọn náà ànábì Ọlọ́run o. Yẹn ní mi náà nàbì yìí, àwọn ànábì Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run. Láti sọ fún wa wípé ẹnìkan ò tún ní nípò ní níwájú Ọlọ́run tó tà ànábì Ọlọ́run kò tó sí mọ́. Gbogbo àwọn tí Ọlọ́run bá àdìkọ́ ránṣẹ́, ìgbà míì Ọlọ́run bá àdìkọ́ ránṣẹ́ máa ń pè ànábì Ọlọ́run kó má jójìṣẹ́ o. Gbogbo àláti gbọ́ eléyìí tí kì í ṣe gbogbo ànábì pátá náà ni òjíṣẹ́, ṣùgbọ́n gbogbo òjíṣẹ́ pátá òun ni kí ni o, òun là nábì. Wọ́n ní gbogbo àwọn ẹni akọ́ àwọn tá a parí ìdẹ̀wà lé lérí ìtẹ̀dára tiwa ní tá a parí ẹ̀ lé wọn lórí, ẹni àkọ́kọ́ ni àwọn ànábì Ọlọ́run. Gbogbo pátá ẹni ìdẹ̀ra àwọn Ọlọ́run ni wọ́n ń ṣe. Wọ́n lówó láyé, wọn ò lówó láyé, wọ́n ní láyé, wọn ò ní láyé, wọ́n bímọ láyé, wọn ò bímọ láyé, ẹni ìdẹ̀ra wa ni wọ́n ń ṣe. Láàyè nígbà wo mọ́ bá sọ̀rọ̀, wọ́n máa ń jẹ́ kó yé wa wípé bí wọ́n jẹ́ni tí ó bá lè ronú torí pọ́nlọ́wọ́ bá àdìkọ́lá ń gbọ́ngbọ́n bá ń sọ̀rọ̀ ńgbà míì, àdìwọ̀ ma yadhakkaru illa ulul albab. Ìgbà tó wọ́n bá àdìkọ́lá tí ó sọ fún wa wípé àwọn tá a parí ìdẹ̀ra wa lé lérí, ìgbà tó wà dárúkọ láwọn anábì Ọlọ́run, wọ́n á gbèsè láàkà yìí pé sí gbogbo anábì Ọlọ́run ló lówó láyé, gbogbo ọdún ní láyé ní lówó, gbogbo ọdún lọ́la fi Sùlẹ̀mán, sí gbogbo wọn ni kàlà, gbogbo anábì Ọlọ́run ló bímọ láyé, kàlà, àárẹ̀ òsè wọn láyé, ìdààmú òbá wọn láyé, ìdánù mùsùlùmí tọ́lọ́ bá ní kó jórí làákà ìtòrò ń dáadáa. Bẹ́ẹ̀ bá sọ fún wa pé àwọn tá a parí ìdẹ̀ra wa lé lérí àwọn nìyí. Sọ́kùnrin pé ìdẹ̀ra àkọ́kọ́ tá a sọ fún wa lẹ́ẹ̀kan yẹn ni òfútù fẹ́tẹ̀ ìdẹ̀ra ni, kì í pẹ́ tí fi ń tán, tí ò bá sì tán kì í pẹ́ tá a fi fi lẹ̀. Sẹ́gbọ́n òdì yẹn yé dáadáa bá nàbí sì sọ nìyẹn o, bẹ́ẹ̀ sọ ní Muslim. Gbogbo tí ń jẹ́ dara ayé pátápátá, Ànábì ní kì í pẹ́ tí fi tán, nínú kó fi wá lẹ́nu kíkọ́ tó kù láyé ìdẹ̀ra ń gẹ́ gbogbo tó kójọ́ lè tán, ọmọ lè kú lójú rẹ̀. Bákan náà ni tí nǹkan yóò bá tán lójú rẹ̀ ni kò ní pẹ́ tí wọ́n bó fi lẹ̀, kò ní pẹ́ tó fi lẹ̀, òfútù fẹ́ tẹ̀ ni. Ó túmọ̀ wípé àwọn ìdẹ̀ra tọ́lọ́wọ́n ọba àríkọ́lá ń sọ fún wa níbí, òun náà ni àwọn ìdẹ̀ra tá a fojú rí tọ́lọ́wọ́n ọba àríkọ́lá ń ṣàdéhùn rẹ̀ fún wa ní kété tí bá ti jáde kúrò láyé tó sì bọ́ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run àwọn tá a parí ìdẹ̀ra lé wọn, tá a parí ìdẹ̀ra ti wá lé wọn lórí, àwọn ẹni àkọ́kọ́ náà ni ó nínú nàbì yìí, àwọn ẹni ànábì Ọlọ́run. Àwọn ẹni kejì wàṣọ àdá, wàṣọ àdá, àwọn ọ̀rẹ́ ẹlẹ́ẹ̀kejì tá a parí ìdẹ̀ra wa lé wọn lórí, òun làwọn ṣùwádà, òun làwọn tó já sí pé wọ́n ja ogun nítorí tọ́lọ́run, wọ́n sì tún jà sójú ọ̀nà tọ́lọ́run, wọ́n ja ogun nítorí tọ́lọ́run, wọ́n tún jà sójú ọ̀nà tọ́lọ́run, wọ́n wá parí àlámọ̀rí wọn lórí rẹ̀. Yẹn ni wípé ojú ogun ni wọ́n pa wọ́n sí. Gbogbo àwọn wọ̀nyí ẹni ìdẹ̀ra ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá àdìkọ́lá subhanahu wa ta'ala sọ nú àyà kan wípé Rabbi wala taqulu lilladhina yuqtalu fi sabilillahi amwatun bal ahya'un walakin la tash'urun. Ọlọ́run ní ẹ̀yin ènìyàn, ẹ má máa sọ, ẹ máa sọ, àbí ẹ má máa sọ báyìí wípé àwọn tí wọ́n pa sójú ogun mùsùlùmí òkú ni wọ́n. Ọlọ́run ní wọ́n sòkú. Ọ̀rọ̀ bal ahya'un, alààyè ni wọ́n, walakin la tash'urun, ṣùgbọ́n yìí ò lè mọ̀. Nínú àyà mi, ọlọ́run ní ẹ má máa gbà lérò ẹ̀yin ènìyàn nípa pé gbogbo àwọn tí wọ́n pa sójú ogun mùsùlùmí nìyí, pé kí ni o, pé òkú ni wọ́n.
Ní bal hum ahya'un inda rabbihim yurzaqun. Alààyè ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run ọba wọn nìyí. Ọlọ́run sì ń ṣe àsìkí jíjẹ mímu fún wọn tí wọ́n ń gbádùn. Farihina bima atahumullahu min rabbihim. Ìtọ́nà ọba àdékè ọlá ṣe fún wọn lọ́dọ̀ ara wọn ní inú wọn dùn gedegbe ni. Ọlọ́run ọba tóbi púpọ̀. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n kúkú ṣẹ̀yídí pátápátá tí wọ́n jà nítorí tọ́lọ́run lójú ọ̀nà tí Ọlọ́run ọba àdékè ọlá. Àwọn yìí, àwọn tá a ti parí ìdẹ̀ra wa lé lérí ni wọ́n wò. A ti parí ìdẹ̀ra wa lé wọn lórí. Hadith kan bẹ́ẹ̀ sọ Muslim, ó dẹ̀ bẹ́ẹ̀ nú àwọn sunan mi náà. Ìgbà tí wọ́n jagun Uhud, àwọn sàábé gbogbo ara gbọ́ pé wọ́n fi ara kásá ń bẹ̀ púpọ̀, yẹn ni pé ọjà jẹ wọ́n, wọ́n dẹ̀ pa ọ̀pọ̀lọpọ̀ inú àwọn sàhábà al-kiram. Àwọn wọn sọ fún àwọn sàhábà àwọn tí àwọn èèyàn wọn kúnjọ́ náà, nínú wọn ni Jábìr bọ́n Abdullah, bàbá rẹ̀ Abdullah gbogbo ìlú kú sí. Abdullah sun ẹkún, omi ń jáde lójú rẹ̀ láì sẹ́ni tí ń ké tí ń pariwo. Àwọn sàábé ń sọ fún Abdullah yìí pé omi ń jáde lójú rẹ̀ yìí, ọ̀gá níbi mo lọ dé yìí. Àdébì ni ẹ fi ilẹ̀, omi tí ń jáde lójú rẹ̀ omi ìbànújẹ́ ni, bàbá rẹ̀ sì ń dùn lọ́wọ́. Bàbá rẹ̀ ṣe kí ni ń bẹ níbi dùn lọ́wọ́. Ìṣọ́rọ̀ bàbá àdékọ́lá sallallahu alaihi wasallam sọ fún wa ní hadith Láwí jọ́nà níbi ọ̀rọ̀ yìí wípé gbogbo àwọn tí wọ́n kú lójú ogun mùsùlùmí níjọ́ náà àti gbogbo àti bá ń kúkú ogun mùsùlùmí bẹ́ẹ̀ lọ, Ànábì sọ fún wa wípé Ọlọ́run ọba àdékẹ́ ọlá subhanahu wa ta'ala ó sọ fún wa wípé ẹ̀mí wọn yìí nìyí bó ṣe jáde lára wọn, ó ní kí wọ́n lọ fi sí ààyè kan nínú ọgbà àlùjánnà. Ààyè yìí ẹyẹ ló wà lọ́wọ́ wa sọ ẹ̀mí yẹn sínú ẹyẹ yẹn. Ibi kan wọ́n pẹ̀tẹ́ pé ní kọ̀nà rí, ó dà gẹ́gẹ́ bí gold. Ibẹ̀ làwọn ẹyẹ yóò máa wá wà, ibẹ̀ ni wọ́n ti máa jáde, wọ́n wà máa fò káàkiri gbogbo ọ̀nà ọgbà àlùjánnà. Ànábì ní bí wọ́n sì máa bẹ títí nu àlìkẹ́ wọn lọ́wọ́ fi bá wọn bẹ̀. Wọ́n máa jẹ tó wù wọ́n, wọ́n máa ohun tó wù wọ́n. Bẹ́ẹ̀ wípé Ànábì tún sọ fún wa wípé Ọlọ́run tún sọ fún àwọn tí wọ́n kúkú ṣẹ̀yí níjọ́ náà báyìí wípé kí lẹ tún fẹ́ kí n ṣe fún yín, kí n ṣàlékún tẹ́ fẹ́ tẹ́ bá fẹ́. Wọ́n ní ìrìn Ọlọ́run àjẹkúkú ló tún fẹ́ ṣe fáwọn níbi táà tó wà yìí, ìbádùn kọjá táwọn òtí ẹ̀ nílé, táwọn òtí ẹ̀ gbóru ẹ̀rú, àwọn òtí ẹ̀ wọ́n rẹ̀ rí, àwọn òtí wà jẹ́ náà wọn òtí àgbàgbà jẹ́ náà tún jẹ́ lẹ́yìn lọ agbára rẹ̀ nígbà tí wọ́n. Ọlọ́run kí lẹ tún fẹ́? Wọ́n ní wọ́n lọ àfẹ́ kankan mọ́, ilé ti kọjá tí àwọn ti ẹ̀rú mú gan. Ìwọ̀n fún àwọn òdebi pé ìgbádùn kan tún tó lè láyé. Ó tó yá, Ọlọ́run tó fi wọ́n lẹ̀, Ọlọ́run tó lọ padà yìí lọ pé ẹ̀ tó fẹ́ nǹkan míì ni. Wọ́n nígbà tí wọn àlọ́run ò sì yé béèrè nǹkan yìí lọ́wọ́ wọn tí ń dẹ̀rẹ̀ ẹlẹ́kẹta ẹlẹ́kẹrin ni ọba láàrin ọlọ́run bàtà ìyàwó wá béèrè nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ wa yìí. Ìdáńtà tó ń fẹ́ ni wípé in tó wù wá ni wípé ìrẹ́ Ọlọ́run ọba àdékẹ́ ọlá subhanahu wa ta'ala dá wa padà sáyé, bàbá wa dáyé ká tún wá darí ìjà yìí, ká tún kú sójú ogun kó tún dára padà síbí. Àtọ̀pẹ́ bí kí ni bá ṣe ń kú sí náà ní ẹ̀sẹ̀ bọ́ mọ̀ ọ̀pọ̀ sí àárọ̀ ní ẹ̀yẹ nìkan ni. A ti sàdé wípé ẹni bá ti lè jáde kúrò láyé yìí àní dá padà síbẹ̀ mọ́. Àní dá padà síbẹ̀ mọ́. Lọ́jà sí wípé Ọlọ́run ọba àdékẹ́ ọlá subhanahu wa ta'ala ó ní farihina bima atahum rabbihim. Nítorí ọba àdékẹ́ ọlá ṣe fún wọn nínú láàyè wọn ní inú àwọn gan dùn ní. Àbá ṣùhàdá. Àwọn ṣùhàdá ní àwọn ọba àdékẹ́ ọlá ti parí ìdẹ̀ra rẹ̀ lé wọn lórí fẹ́ni tó bá jagun ní nítorí tọlọ́run lójú ọ̀nà kíni o, lójú ọ̀nà tọlọ́run. Bákan náà, àwọn olùmọ̀ wọ́n ti máa sọ fún wa pé nínú àwọn ṣùhàdá òun náà ni ahadul ilmi Qala subhanahu wa ta'ala fi tanzil al-karim, ọlọ́wọ́ bá àdìkọ́ láti fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ báyìí pé shahida Allahu annahu la ilaha illa wal malaikatu wa ulul ilmi qa'iman bil qist. Ọlọ́wọ́ bá àdìkọ́ ọlá ó nínú jẹ́rìí, ọlọ́wọ́ bá àdìkẹ́ jẹ́rìí, ọlọ́wọ́ bá àdìkẹ́ ọlá jẹ́rìí ara rẹ̀ pé òun nìkan náà ni ìjọsìn tọ́sí lódodo, ẹnìkan ò sí kí ni ìjọsìn tọ́sí lómi mọ́. Ó ń bẹ́ẹ̀ ni al-malaika, àwọn màláíkà náà jẹ́ ibẹ̀, wa ulul ilmi qa'iman bil qist. Àwọn àfúwò ní mímọ̀ tí wọ́n dúró dáadáa lójú ọ̀nà tẹ́sí dúró, lójú ọ̀nà tẹ́sí ní kí wọ́n dúró, wọ́n tó dédé lóbẹ̀. Ìjọba àwọn olùmọ̀ sọ fún wa wípé gbogbo tó bá jẹ́ ahlul ilmi tí wọ́n bá kú, kódà kan kú sórí bẹ́ẹ̀dì wọn ní ń bẹ lọ́gọ̀rọ̀ àwọn àfágbà pé hum shuhada. Torí pé kílò bá náà ni wípé àwọn ẹlẹ́ni tí ọlọ́pàá bá àlékọ́ láti jẹ́rìí ara rẹ̀ láyé wípé n tí àwọn ànábì ọlọ́wọ́ bá àlékè ọlá ń tó fi rán wọn, kí làwọn ṣe? Àwọn ní ń dìlífà rẹ̀ fún gbogbo àwọn èèyàn. Wọ́n sì dúró tì í, ìyà jẹ wọ́n lórí rẹ̀ ní o, ebi pa wọ́n lórí rẹ̀ ní o, òjò pa wọ́n lórí ẹ̀ ní o, ẹ̀rùn pa wọ́n lórí ẹ̀ ní o, wọ́n rọ̀rọ̀ lórí rẹ̀ ní o, wọn ò torí ẹ̀ kó mẹ́. Wọ́n dúró gédé pé torí pé àwọn anábẹ́ wọn báwọn náà ṣe dúró náà nìyí. Ìjọba àwọn àgbà yìí pé àwọn wọ̀nyí náà ní lára àwọn ṣùwàdáwù ni wọ́n, ṣùgbọ́n mọ́jàmú bẹ́ẹ̀ mọ́jàmú kí ni kọ́ ìmá bẹ́ẹ̀ kìsìtì mọ́jàmú nu. Walaysa kullu ulama, kì í ṣe gbogbo àwọn àpá àlámà pẹ̀lú ṣùwàdà dábàá kú táwò àbọ̀ ló wọnú agbègbè wọ̀nyí yóò jẹ́ kọ́ ìmá bẹ́ẹ̀ kìsìtì. Àwọn tí ó dúró ti tírà Ọlọ́run, tí wọ́n dúró ti òdodo tá nìyẹn dìbò wa, wọ́n ò tẹ̀ ní yẹsẹ̀ gbogbo fitna tó kó bá wọn bẹ̀, wọ́n dúró lórí ẹ̀ títí bọ́lọ́wọ́ bá àlekí ọlọ́ba pan lórí ẹ̀ pan lórí ẹ̀ nìyẹn. Yẹn ló fà ń gbà tí Imam Ahmad bin Hanbali rahimahumullah ta'ala wá sáà nígbà tí a mọ̀ gẹ́gẹ́ bí ìtàn tí gbogbo wa ti gbọ́ nípa tá a mọ̀ sí al-Qur'an makhluq aw ghayru makhluq. Qur'an ní sọ wọ́n dáadáa bí wọ́n dá gbogbo ayé lọ. Àwọn tí wọ́n gbà pé wọn ò dá Kùránì gan ni ìgbà yàtọ̀ gẹ́gẹ́ wọ́n bí rìn sẹ́yìn. Èmi gbà pé ha ìmọ̀ wí tí mi gẹ́ kí n wí. Wọ́n Muhammadu dúró tibẹ̀ náà ni o. Wọ́n mú lóṣojú ọjà gbajúmọ̀ Ọlọ́run àpá tí gbogbo ọmọ tó ń pọ̀ lẹ́yìn rẹ̀ tí wọ́n gbà fún, wọ́n sì yẹ̀yẹ́ rẹ̀, wọ́n sì gbé lóṣojú ọjà, wọ́n sì soso mọ́yìn kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n sì máa wọ́ kiri. Bẹ́ẹ̀ ni wọ́n nà wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n ṣe. Mọ́ Muhammadu yẹ kú mbẹ́ o. Al-Qur'anu ghayru makhluq. Al-Qur'an kalamullah. Al-Qur'an kalamullah. Ọlọ́mọsàbá akẹ́gbọ́n ọ̀rọ̀ báyìí. Bó ṣe rí nù. Àwọn àfáà tí wọ́n dúró ti òdodo, òjò dé ẹ̀rùn dé, wọn ò ní yẹ kó mẹ́. Wallahi summa billahi, kò sí ìyànú jẹ́kẹ́ lómi ó yẹ kó níbi tó ń ṣe lódodo. Ọ̀rọ̀ ni innal insana la yatgha ar-raha wal istaghna. Kò mú ìpín yẹn kéwú. Wàhálà ìkòmí nìpín yẹn kéwú. Ó dà pọ̀ pọ̀lọpọ̀ wàhálà àbáta ẹ̀rí náà sì bọ́dọ̀ bá dọ́bẹ̀ lómi tó jẹ́ pé ibi tó ti gbàdé ọ̀rọ̀ yẹn, ibi tó ṣe díẹ̀ ni tó dẹ̀ dé tó tí kí náà pọ̀pọ̀ kò pẹ́jọ́ lómi ìsọ̀ tí ń ṣe ilẹ̀. Ọlọ́pọ̀ gbogbo adúró ọ̀rọ̀ lẹ́ ń sọ wáyìí ọ̀rọ̀ nítorí ìyàtọ̀ jù láyé bí ọ̀rọ̀ sí mọ́ kò sí. Láwọn bá kan sọ fún wa pé àwọn èèyàn méjì kan gbẹdẹ pé ká tó gbà fọlọ́run, ká tó lè sọ gbogbo tọ́lọ́run fún wọn, ká tó lè sọ kalẹ̀ fọlọ́run, kọ́lọ́run ó kọ̀ǹtúrò wọn, ká níbi ó kọ̀ǹtúrò wọn, ah ó mọ ẹnira díẹ̀. Àwọn ni àwọn tọ́lọ́ bá fún lẹ́kọ̀ọ́ tó ló ka ìwé ní sinú wa ká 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 ó di pòfẹ́sọ̀, ó fẹ́ gba tójú pòfẹ́sọ̀ lọ, ọmọ ìyá wèrè ni. Ìjọba pé ah what? How can I believe God? So one God kan ló ọkọ̀ ìgbọ́n mọ̀ wọ́n bá tó bàtà. How can you is unbelievable? Èmi ò lè gbàgbọ́ bẹ́ẹ̀. Orí ti ya kòkòrò kan ti dé agbárí rẹ̀, ó ti lọ. Ọlọ́pàá sọ fún wa pé ẹgbọ́n kókó sọ fún wa pé àwọn ọlọ́wọ́ ọba àdékè ọlá ní àwọn kan gbọ́ fún mọ́mú fẹnu wọn ọlọ́wọ́ ọba àdékè ọdún wà á dọ́là ọlọ́wọ́ àdá ìlmìhì ó ní ìbọn gẹ́gẹ́ náà sọ̀rọ̀ lórí lérí. Ẹ pé inú àwọn èèyàn tí máa ń ya wùrì gbọ́ lọ́run lọ́wọ́ jù tí èyí tètè gbà fọ́ lọ́run tó gbà fọ́ wà nẹ́bì, àwọn onímọ̀ jẹ́ kan bẹ̀ wò. Jẹ́ kan bẹ̀ wò. Kódà tó jẹ́ pé mẹ́sìn ló kọ́ náà ní kò túmọ̀ kó gbà. Tó bá gbà Tí súnà náà ti kátẹ̀ níwọ̀n mọ̀ nípa súnà láti yọdún tó ti dé tó ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. Ìgbà tó dé Nàìjíríà dẹ́ gbọ́ dé iná ni sáà ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà àtàlágà tí wọ́n gbà ní sọ́dún kéwú lákẹ́ tó ti gbà sọ sàfáà àtàkẹ́ tó ti gbà súnà kó àkọ́kọ́ rẹ̀ pàtó tún nígbà náà kò ní gbà lọ́wọ́ ọmọ rẹ̀ náà. Ó yẹ pé iná bá mọ ẹ sọ èyí tó súnmọ́ wa tàbí tó bá tilẹ̀ sọ ilé kéwú eléyìí o, ilé kéwú tó ti ń ṣe bíbí àdára tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ìgbà tí súnà wá dé wá gbọ́ súnà yìí, ó dẹ̀ ní padà sí bí níbo àkọlé sí kò rọrùn. Ìrẹ́ ẹlẹ́ẹ̀kejì lólówó, ìrẹ́ ẹlẹ́ẹ̀kejì làwọn olówó kóró tó lè gba tọ̀rọ̀ Ọlọ́run délẹ́kùn wípé yóò ju ẹ̀ kalẹ̀ fọlọ́run, yóò ju ẹ̀ kalẹ̀ fún nẹ́bì yẹsùnà nẹ́bì ní ó máa ń jìnnà díẹ̀ o. Ló jẹ́ pé tẹ́ẹ̀ bá rí wọn nínú ìjọ tí ó jẹ́ ìjọ tó dúró déédéé ní kàtàkàrà báyìí ni. Nígbà tá a sọ màálù dúdú birikiti tá a wá sọ̀rọ̀ funfun lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kọ̀ọ̀kan wá ti jáde díẹ̀ díẹ̀, bó ṣe mọ níbẹ̀ nìyẹn, bó ṣe mọ rí nìyẹn. Kò sí ní tó dáa tó yẹ pé kéèyàn ti pìrìpìà kalẹ̀ bọ́lọ̀ bá wò dé bá wa lórí nǹkan yìí ni kó tún wá mẹ́sẹ̀ wá dúró ń bẹ̀, ó ti tán. Ọlọ́mọ lé wa lékulé o, ọlọ́mọ sì wá lọ́nà máa wò. Aṣọ àdá àwọn àfa tó dúró déédéé, àwọn àfa gbà pé ń bẹ nínú àwọn ṣọ́ àdá. Àwọn wọ̀nyí ni àwọn tọ́lọ́wọ́ bá àlékọ́ láti parí ìdẹ̀ra rẹ̀ lélẹ́rí ni. Eré ẹlẹ́kẹta tọ́lọ́wọ́ bá àlékọ́ dárúkọ tí àfa àwọn náà fi ṣe tẹ́rà yìí, òun náà ní kí ni wá ṣe dèké, wá ṣe dèké. Àwọn kí ni yẹn o? Àwọn olódodo, àwọn olódodo. Olódodo lọ́dọ̀ àwọn àfẹ́sì ọ̀nà mẹ́ta ni wọ́n. As-siddiqu fil aqida. Abániyẹ èyí ó di olódodo níbi àdìọ́kàn o, jẹ́ kìí ṣe kákàsọ̀dọ̀ lẹ́nu kan nìkan tá à ń sọ ń bẹ̀. Èyí ó di olódodo níbi kí ni o? Àdìọ́kàn àkídà. Yẹn kó di olódodo sí ọlọ́wọ́ ọba àlejò ọ̀la. Ìtọ́nà wọn fẹ́ kó ní ní àdìọ́kàn ní ó gbé láti ó ń bẹ̀lẹ̀ láti ọkàn rẹ̀. Ìtọ́nà wọn ọba àlejò ọ̀la lè jìnnà sí ní àdìọ́kàn yóò jìnnà sí. Pàtàkì jùlọ al-ikhlas. Báwo ni ó ṣe ní ikhlas sísẹ́ pẹ̀lú ọlọ́wọ́ ọba àlekè ọlá subhanahu wa ta'ala? Ìyẹn ni àníyàn tí ó máa níyìn iṣẹ́ tó fẹ́ ṣe ta ló ṣe fún. Ó yá sí pé níyà tá a máa ń sọ níyà ní àwọn afáàdé ọ̀nà méjì ló pín sí, níyàtul ma'mur wa níyàtul amal. Níyàtul ma'mur òun ni níyà tẹni tá à ń ṣiṣẹ́ fún gangan tá à ń ṣe fún. Ó lè díẹ̀ o, ó lè díẹ̀ o. A sì máa gbọ́rọ̀ eléyìí tipẹ́tipẹ́. Òun náà ni wípé tá a bá ń ṣiṣẹ́ wa fún, tá a bá ń náwó fún, kálí bá rí mi ní àbíkéni wá àti tá à ń ṣe yìí tá a bá ń ṣe é fún, kẹ́lẹ́ gbọ́ kó dùn. Afáyín náà tiẹ̀ mú kó tiẹ̀ gúrù tó wà lẹ́yìn ara báyìí, àwọn ọmọ ọ̀rọ̀ gbé kalẹ̀ o. Tá a bá ń ṣe é fún yẹ̀sẹ̀ ní ìyẹ̀sẹ̀ máa bò. Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ ta lẹ̀ ń gbọ́ fún. Pàtàkì sí àwọn sẹ́kẹ̀ tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ayé rẹ̀ tá là ń ṣe é fún àtẹ̀níyàtì ma'mul. Bá a bá lọ yẹ gẹ̀rẹ́ níbi eléyìí àti náà wọ́n sindik àti mbẹ̀. Torí pé gbàtí ọlọ́wọ́ bá ní kí Ọlọ́run sindik àkọ́kọ́ fún wa nínú umma yìí ní àníyàn rẹ̀ ló dáa, àkídà rẹ̀ ló dáa. Ìbàtà níbi múrò kẹtẹ́ rẹ̀ tí ń jẹ́ ọ̀rọ̀ ọlọ́wọ́ bá ní kí ọlọ́ subhanahu wa ta'ala, àkídà rẹ̀ kí ló ṣe? Ó di mọ̀ straight, ó sì gbàgbọ́ bẹ́ẹ̀. Ó mú báwọn sàádé mi wọ́n ṣe bẹ́ẹ̀. Ṣé ìrọ̀lẹ́ lẹ́yìn ni sábà láti fi parọ́ ni àtẹ́gbẹ̀ẹ́ mọ̀ fi parọ́. Owó tó bẹ́ẹ̀ kò rí kò rí náà kò rí o láníyàn sáà nẹ́bì sọ ọlọ́ọ̀lọ́ ọlọ́kè ọlọ́ ṣé bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ náà lórí. Kò mì wúyẹ́lẹ́gbẹ̀ẹ́ pàdé bí tiẹ̀ parọ́. Ìdán Ọlọ́run ń pè ní sindik. Ìdẹ́ pé àwùwádùú siddiq fi hadhihi al-umma wal umma qabla hadhihi al-umma Abubakar Siddiq. Ẹni àkọ́kọ́ tó yẹ́rọ lọ́dọ̀ gbogbo ayé pátápátá, umma àkọ́kọ́ àti umma tó tún bẹ̀rẹ̀ yìí ní àtàyè tó wà ní ìsinmi àti tó ti kọjá lọ ní gbogbo ọ̀dọ́ ti gbé ìdílé pátápátá ní Abubakar ní àkọ́kọ́. Abubakar ni.
Ta'ala anhu. Lọ́jọ́ pé torí rẹ̀ ní wípé gbogbo ànábì Ọlọ́run bá ti wà lìjẹ́nà tẹ́ ẹni àkọ́kọ́ tí ó wà lìjẹ́nà lẹ́yìn ànábì Ọlọ́run Abubakar ni. Sọ́nà eléyìí as-siddiqu fil aqida. Á ní òdodo níbi àdéhọ́kàn wa. Táà ní rọrọ máa bó sílẹ̀ kó máa ó kéré ní ó pọ̀ ní kò ní sínú ọ̀rọ̀ kárọ̀rọ̀ máa kí dá wa. Á ní sindik pàtàkì yọ níbi kíni o, níbi tá a mọ̀ sí ikhlas, níbi tá a mọ̀ sí ikhlas ọ̀kan nìyẹn. Wọ́n sindik wọ́n asindik fil maqam, asindik fil maqam ìrẹ́lẹ̀ kejì nìyẹn. Á jẹ́ olódodo níbi kíni o, níta bá ń sọ jáde lẹ́nu, kódà kó jẹ́ èèyàn wa ni, kódà kó jẹ́ orí ara wa ni, kódà kó ṣe ìyá wa nìkan yẹn kan, kódà kó ṣe bàbá wa nìkan yẹn kan, á sòdodo. Ló já sí pé mùsùlùmí gbọ́dọ̀ bẹ̀rù lórí ìsọ òdodo ní gbogbo ìgbésí ayé rẹ̀. Wala yajrimannakum shana'anu qawmin alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Ọlọ́dẹ bá rò pé yẹn yín ni kíní kan. Dáadáa káwá bí mi lágbájá ni mo sọ pé lágbájá ò ṣe dáa. Ọ̀dọ̀ mi náà ni lágbájá ọmọ ẹbí mi nìkan ni mo ń bẹ lórí ipò mi ni mo sọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí pọ̀ ti sọmọ ẹlọ́mọ sẹ́wọ̀n o. Àwọn ọmọ ẹni tó sọ sẹ́wọ̀n nígbà kan yẹn ni ọmọ ẹnìkan làwọn náà ń ṣe, ẹbí ẹnìkan làwọn náà ń ṣe, ó kàn tiẹ̀ nù. Àti gbọ́ ìyá mi ló dárú ọ̀rọ̀ yìí, àti gbọ́ ọmọ mi ni rárá o. Láwùsára àti Fatimatu binti Rasulullahi látàtà àti yàdà. Ìbáṣe Fatima ọmọ ànábì gẹ́gẹ́ ló bá jáde rẹ̀ ń dòwò Fatima. Òdodo nù, bá ànábì ṣe sọnù, òdodo nù. Yẹn as-siddiqu fil maqam. Á lódodo níbi tá a fẹ́ sọ. Ìyẹn ló fà tí ẹ̀sìn sì ní Alhamdulillah. Islam ẹ̀sìn tó pé, ẹ̀sìn tó dáa ni. Ṣé rí ẹ̀sìn wọn? Ó ti tó yẹn lu ayé. Wàláì. Kò ní kò dáwọ́ láàmú rárá, tó yẹn lu ayé. Gbogbo ẹni tí ò bá mọ̀ nípa ẹ̀sìn ní dààmú kiri. Gbogbo ètò gbèsè ayé rẹ̀ síwájú tó lò. Ó ti tó. Ọ̀dà. Nígbà tó ọ̀sìn nípò ìdájọ́, ọ̀rọ̀ ó sì dọ́dọ̀ rẹ̀ rèé. Ọ̀rọ̀ yóò sí làmọ́lẹ̀ bẹ́ẹ̀. Àníwá ní pé tó bá rí bẹ́ẹ̀ ni gbogbo ẹgbẹ́ bá nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run tó sì gbà pé ó pàdé àlùkìyámà ní falyaqul al-khayra hada sidik, kó sọ dáadáa nípa tó bá ṣẹlẹ̀ yẹn ni kó sọ dodo bẹ̀. Ọ̀rọ̀ kọ́ òkú bàbá tàbí ẹ̀sọ̀rọ̀ yìí tó ẹ máa sọ ló fún yín sọ. Torí pé wọ́n ti pé tó bá kó ọ̀nà àdodo yẹn mọ́lẹ̀ ní bóyá nǹkan ní ìbàgbé fámìlì yẹn jẹ́. Torí pé ẹni tí ń ṣe fún fámìlì yìí gángan ọ̀rọ̀ rẹ̀ kàn. Tọ́ba ti làbọ́dẹ̀ pé tọ́ bàbá alágbájá alẹ́ ìdánìọ́ mo ti gbọ́ ẹ ṣe. Tó gbogbo ẹtí fún lówó tí há lọ́wọ́ yìí ó hàn rẹ̀ ní kò ní fún ọ débẹ̀ ni ibi ó sì pa wọ́n. Pé ọgbọ̀gbọ̀ láwọn àdáńgbé léyìí tọ́ òtókùn náà ni pé àwọn lè yẹ ẹsìn mọ́ ọ̀rọ̀ àṣẹ ń. Ọ̀rọ̀ bá yín sọ ọlọ́jẹ lánàá gbogbo náà ni ó tó ọ̀rọ̀ bá wa tó ọ̀rọ̀ àbíbá wọn ya kó mẹ́. Má parọ́ torí ẹ̀ o. Kàkà tó bọ́ síbi rọ́ọ̀nì ọ̀yà dákẹ́. Yẹn ni as-siddiqu fil maqam náà wà bá tó bẹ̀yẹ sí. Kàkà tó fi parọ́ ni ọ̀yà tẹ́ kí ni. Ọ̀fọ́ rí wọn bẹ̀yẹ díẹ̀. Ọdúnrún bẹ̀. Ìrẹ́lẹ̀ kẹta níbi as-siddiqin òun náà ni kí ni as-siddiqu fil af'al. As-siddiqu fil af'al. A máa sọ òdodo níbi àwọn sẹ́tà ń ṣe. Báwo la ṣe sọ òdodo níbi iṣẹ́? Báwo la máa sọ òdodo níbi iṣẹ́? Òun náà ni an yakuna af'aluhu mutabiqatu biman ja'a bihi rasulu sallallahu alayhi wa sallam. Iṣẹ́ téèyàn ń ṣe, iṣẹ́ tẹ́lúkálùkù ń ṣe nísẹ́yìn yóò máa ní ìbámu sí ń tà nàbì sallallahu alayhi wa sallam tó mú wá tó ṣe fún wa. Ó ti tán. Ìyẹn gẹ́gẹ́ náà pè ní siddiqu fil af'al. Òun gan ni. Ó tún gbogbo olúkálùkù wa ni ó mọ iye ẹsẹ̀ rẹ̀ wò.
Irú sẹ́tẹ̀mí ṣe ní só bá déédéé tá nẹ́bí mú wa mu. Tí ò bá ti bá mú òṣòdodo kọ́mọ sọ̀rọ̀ gbogbo ìgbà gbogbo dáa ti ní kọ́ kódà ọ̀tún dákẹ́ mọ́ làmọ́lẹ̀ náà ní ọ̀ tí wà nínú àwọn olódodo nu ṣẹ̀ríà. Apá kan rẹ̀ lọ mú eléyìí ọ̀sọ́lẹ̀ tọ́wọ́ wá sórí ilẹ̀ ní eléyìí tó mú òun láwájú Ọlọ́run ọba àlejò lọ́kùnrin tí sẹ̀dá bá ti ń yapa tí ń tí sẹ̀ríà Ọlọ́run tàbí mú wá ní à ó ṣe é ṣe ń gbà mí ìgbọ́n ní kèfèrí ń bẹ̀ tó mọ̀. Sọkákó mọ yẹsẹ́ wò as-siddiqu fil af'al, òun náà ní kíṣẹ́ yẹsẹ̀ déédéé tó ànábì sọ̀sílà mú ṣe níṣẹ́ tó mú wá bá wa kálukú máa yẹ̀ wò. Ọlọ́run tá a bá ti bẹ́ẹ̀ nípa àwọn wọ̀nyí ní àwọn tọ́lọ̀ ọba àlekí ọlá parí ìdẹ̀rẹ̀ lélẹ́rí lélẹ́yìn náà. Ẹ̀rí àwọn tọ́lọ̀ ń parí ìdẹ̀ra lélẹ́rí làwọn yìí. Ọlọ́pàá ṣàṣewá ní ọ̀kan náà àwọn olódodo ènìyàn. Ìrẹ́ ẹlẹ́kẹrin, was-salihin, òun làwọn ẹni rí. Was-salihin, àwọn ẹni rí. Àwọn ẹni rí nínú sẹ̀rẹ̀ Islam, àwọn àpapọ̀ mọ́ wípé àwọn ẹni àkọ́kọ́ tó jẹ́ ní ire nínú Islam yìí láyé àti lọ́run alkihama, àwọn náà ni al-anbiya wal mursalun. Lọ́gbà tí pé àwọn àpapọ̀ fún wa pé gbọ́dọ̀ salihin tọ́lọ́wọ́ bá àlékè ọlánù láàyè yẹn ní in tó ń túnú wa ni pé gbogbo àwọn ọ̀ràn mẹ́tẹ̀ẹ̀ta tó kọjá lọ yẹn náà ní wọ́n bẹ nínú wọn. Wọ́n ti pé ẹni rí àkọ́kọ́ òun ni àwọn ànábì Ọlọ́run. Nínú àwọn ẹni rí òun làwọn ṣúwàdá wà. Nínú àwọn ẹni rí òun làwọn tí sòdodo wà. Pẹ̀lú àwọn tí wọ́n kó wọn sí nínú àwọn ẹni rí náà bẹ. Ẹni rí làwọn náà. Bákan náà ni àwọn ẹni rí èyí tó tún máa kù òun làwọn mòmìnì tó yá sí wípé wọ́n fi iṣẹ́ wọn, wọ́n fi jọta nàbí sallallahu alaihi wasallam, wọ́n fi jọta sẹ̀ríà Islam, wọ́n ṣe débi Islam ṣe fẹ́, wọ́n ṣe dáadáa fọ́tún, wọ́n ṣe dáadáa fọ́sì bá ti fẹ́ tọ́ wọn. Àwọn ẹni rere o, èyí tọ́lọ́wọ́ wà ní kọ́lá ròyìn, èyí tí àwọn olùmọ̀ wá sì sọ fún wa tí ń dá àwọn ẹni rere o, eléyìí yàtọ̀ fún àwọn ẹni rere táwọn míì tún gbàgbọ́ nínú àwọn fírkọ̀ tí ń bẹ ní Islam yìí. Ibẹ̀ ni àwọn kan tí a mọ̀ sí àwọn onísúfí máa ń gbà wọlé. Wọ́n sọ wípé dárájà àwọn ẹni rere ó ju dárájà àwọn ànábì Ọlọ́run lọ. Wọ́n mú àyà yìí wá, wọ́n ní ara síbẹ̀ ilé ìdọ̀ sọ fún wa ní lóga wípé wá ò ti bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní kò mí ní pé wọ́n fi so wọ́n pọ̀ ní kí ṣe pótò lera wọn lọ bẹ́ẹ̀. Wọ́n ní as-salihun, àwọn ẹni dáadáa, dárájà wọn nínú ẹ̀sìn yìí wọ́n ló dárájà àwọn ànábì Ọlọ́run lọ. Tí wọ́n bá sì wí eléyìí, wọn ò ní rí àwọn wòlíì wọn àtàwọn apá àwọn gbé wọlé. Tí wọ́n bá sọ léyìí, tó pé kí ló bá ní wípé tí wọ́n bá rí ọ̀nà kan tí wọ́n fi gbàgbé wọn wọlé, gbogbo iná ẹ̀rẹ́jà wọn. Dáa ànábì Ọlọ́run kọ́ àwọn ìkíní kan ní tó bá rí bẹ́ẹ̀ ni o, ipò salihin wọ́n lò ju gbogbo àwọn ànábì Ọlọ́run lọ, ó ju sùhàdá lọ, ó ju sídẹ̀kùn, ó ju gbogbo lọ. Èyí ló bá táwọn olùdíje wọlé wípé ipò àwọn ẹni rere ní ipò kan ní tó ga níwájú Ọlọ́run ju àwọn ànábì Ọlọ́run lọ. Ló já sí pé ipò tí wọ́n yẹ ní àwọn máa ń dépò tá ànábì Ọlọ́run kò dé rí. Tí wọ́n fẹ́ mọ̀ wá pé akélédé sọ pé omi ọtí ìkan náà ni wọ́n ní àà àwọn ẹni rere lónìí sẹ́ni ire tí yín wá jọ ẹni ire pò ẹni ire lọ́dọ̀ nínú ẹ̀sìn yìí ojú ti àràbí ibi tó sọ fún yín náà nù. Ṣé wàá sọ pé ọtí àtomi ìkankan náà ni lọ́dọ̀ àwọn tá a rí wọ̀nyí tí dáadáa wọn bá ti débẹ̀ lọ́dọ̀ ọ̀rọ̀ tẹ́ bá mú ọtí omi ni wọ́n mú. Àwọn ẹni rẹ̀ wọ̀nyí níbi tẹ́wọ̀ jẹ́ ọmọdé níwájú ọlọ́wọ́ bá àlejò ọ̀rá tí wọ́n bá ń bá obìnrin tí ìṣẹ̀lẹ̀ tọ́ wọn ṣe pọ̀, ìka méjì ni wọ́n bí lọ́dọ̀ tiwọn. Alákọ̀ọ́kọ́, wọ́n ní obìnrin tí wọ́n bá ṣe pọ̀ yẹn ní bí ìgbà tóbìnrin tọ́lọ̀ ń ṣe lẹ́tọ̀ fún wọn náà ni kò yàtọ̀, wọ́n ní òsì yàtọ̀ ńbẹ̀. Ìran ẹlẹ́ẹ̀kejì ni wípé ipò tí wọ́n níwájú Ọlọ́run táwọn bá lè fi ti ń bẹ ní pàpà tí wọ́n tó bá fi lè tìbọ̀ tibẹ̀ yẹn ni wọ́n ń pọ̀ àlùbáríkà yẹn síbẹ̀ ni.
Wọ́n wí lọ́mẹ́ àlùbáríkà ara yẹn, àlùbáríkà ni wọ́n ń fún ọmọbìnrin yẹn, kí ṣe pé wọ́n fún ní pọ́blẹ́mù kankan. Torí pé wọ́n gbà yí pé ipò títí wọn ní ó jà àwọn ànábì Ọlọ́run. Sọ léyìí ó jẹ́ káwọn olùmọ̀ọ́sábà sọ wá wípé was-salihin was-salihin, tá a bá ní àwọn ẹni rere ní àwọn ẹni àkọ́kọ́ ẹni rere òní anbiya wal mursalin, àwọn ànábì Ọlọ́run ni. Àwọn ọ̀ràn tá a kà á lẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta gbogbo wọn pátá ẹni rere ni wọ́n, ẹni rere pátápátá ni gbogbo wọn. Ṣé ó jẹ́ ká bọ̀ wípé èyí tí wọ́n ń wí yìí ní kò sẹ́ni kankan fún wọn ju pé wọ́n kàn fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ àwọn ènìyàn wọ́n fi wọ́n ṣeré ni. Eléyìí ni ìran àkọ́kọ́ nínú àwọn tí wọ́n tójú bọ tíra Sheikh bàbá wa Ibn Taymiyyah rahimahumullah tó wájú sí ní fọ́sílù fọ́síl látìgbà tí wọ́n ti gbé ọ̀rọ̀ tí al-Aqidatu Wasatiyya. Eléyìí ni ìran àkọ́kọ́. Fọ́sílù thani, ìran ẹlẹ́ẹ̀kejì, ìyẹn ni wípé bí gbàgbọ́ pé ipò kíláàsì ẹlẹ́ẹ̀kejì òun ni tí a padà fẹ́ wọ̀ yìí. Òun náà ìjọba sọ fún wa nínú ọ̀rọ̀ báyìí pé وقد دخل في هذه الجملة وقد دخل في هذه الجملة كما وصفه في السورة التي تعدل ثلث القرآن حيث يقول قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Sheikh Ibn Taymiyyah rahimahumullah ta'ala wasa wọ́n ní وقد دخل في هذه الجملة, eléyìí ní pọ́sílẹ̀ ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn tó bá tí wọ́n bẹ́ fi ṣàlàyé ìta mọ̀ sí ọ̀rọ̀ nípa al-asma'u wa sifati fún wa. Tá a bá wo fọ́sílù àkọ́kọ́, gbogbo tó kó wá ń bẹ̀yẹ pátá lọ́dọ̀ àwọn àfa àkọ̀wá ìdí ni wọ́n, kọ́ìdà ni wọ́n. Tá a bá ti gbọ́ kọ̀ọ̀kan rẹ̀ yé, ìta pọ̀ sí asma'u wa sifati yóò tètè yé wa. Ṣùgbọ́n nísìnyí fọ́sílẹ̀ ẹlẹ́ẹ̀kejì yìí, bàbá fẹ́ tú àwọn súrọ̀ ọ̀rọ̀, àwọn ayọ̀ ọ̀rọ̀ níbi tó ti ròyìn ara rẹ̀ àbí tó fi sọ orúkọ ara rẹ̀, ó fẹ́ kó wọ́n jáde á fún wa. Tí wọ́n kọ́ sọ fún wa èyí tí wọ́n fi tẹ̀lé ọ̀rọ̀ yẹn pé táìmù àbí. قد دخل في هذه الجملة ما وصف الله به نفسه في سورة الإخلاص. Bàbá ní ó ti wọnú jumla yìí o, man wasafa Allahu bihi nafsahu, èyí tí ọlọ́wọ́ bá àlékè ọlá fi ròyìn ara rẹ̀ fi suratil Ikhlas, nínú suratul Ikhlas. Yẹn jumla tí bàbá ń sọ fún wa ni pé ó ti wọnú àwọn jumla tó kọjá lọ. Yẹn jumla tá a tú tán tá a fi débi tá a parí yìí, kí ni jumla náà? Òun náà ni jumla tó bàbá ń sọ fún wa wípé ọlọ́wọ́ bá àlékè ọlá subhanahu wa ta'ala wasafa nafsahu wa samma nafsahu bayna nafyi wal isbat. Ó ròyìn ara rẹ̀, ó sì sọ ọdún tó ń fẹ́ fúnra ara rẹ̀, ó sọ orúkọ ara rẹ̀ níbi tó ń fẹ́ bayna nafyi wal isbat, láàrin wípé ó fi àwọn nǹkan kan rinlẹ̀ ní, ó sì gbá àwọn nǹkan dànù. Àwọn ìṣúra yìí náà wọnú ẹ̀, yẹni pé ó ní àfi àwọn nǹkan rinlẹ̀ fúnra ara rẹ̀ ní, ó sì gbá àwọn nǹkan náà dànù ń bẹ̀. Allati ta'dilu thuluth al-Qur'an, súra yìí ni ó ṣe déédéé ìdásí mẹ́ta al-Qur'an lẹ́sàn. Haythu yaqul, láàyè tí ọlọ́wọ́ bá Àríkẹ́ láti sọ báyìí fún wa wípé qul huwa Allahu ahad, sọ pé Allahu ahad, Ọlọ́run ọ̀kan ṣoṣo ni.
Allahu samad, sọ pé Ọlọ́run as-samad ni, ọba tí a máa wá bùkátà lọ́dọ̀ rẹ̀ ni. Lam yalid wa lam yulad, sọ pé Ọlọ́run ọba tá a rí wọ̀nyí, lam yalid, kò bímọ o, wa lam yulad, ẹnìkan ò sì bí. Wa lam yakun lahu kufuwan ahad, kò sí fún Ọlọ́run ọba àlekè ọlá kufuwan, aláfiwé rẹ̀, aláfijọ́ rẹ̀, kò sí fún ahadun, ọ̀kan ṣoṣo náà ni. So inshallah, nítorí àsìkò wọn ní àsìkò tí a fẹ́ lù pé ó ti ń dé orí ẹ̀. So nígbà tí a bá tó ní ìjòkó, a máa tẹ̀síwájú nípa ìtú àwọn gbólóhùn tí a fẹnu kàn yìí tí àbámọ́wá, a máa tún sí àlàyé rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Àmì Ọlọ́run ọba àlekè ọlá subhanahu wa ta'ala, èyí tí a gbọ́dọ̀ mọ́sá jẹ́ kó ṣe wá ní àǹfààní, kó ìsan wá lẹ́sàn láyé àti ní alkahama. Wa sallallahu ala Muhammadin wa ala alihi wa ashabihi wa sallam. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant wa astaghfiruka wa atubu ilayk. Salamu alaykum.
Rahmatullahi wa barakatuh.
Wassalatu wassalamu ala rasulillah wa ba'd. Ẹ dákun, ẹ táwa tó ní wípé a ní àwọn kan máa ń sọ wípé àwọn àfà tán jẹ́ ní Ọlọ́run pé wọn kì í kú, pé ọ̀kan bí bá gbàgbé ẹ̀rọ ẹ̀ tún lè kọ́rẹ́tì mi o, pé ọ̀kan náà àwọn àfà kan sọ fún ọmọ rẹ̀ bẹ́ẹ̀ pé àwọn ẹni Ọlọ́run tó bá jẹ́ àfà ni. Ó wá sọ fún ọmọ rẹ̀ báyìí wípé àwọn àfà tó bá ti jẹ́ ní Ọlọ́run pé wọn kì í kú. Wọ́n ní kó lè bá a mà pé wọn ò kì í kú. Nígbà tí òun bá kú, tí wọ́n bá kírun sí ńlá, ẹnìkan ó wà tí ó wá kírun sí òun láàbí. Àfà tó bá wá kírun sí òun láyé ní tó bá ti parí tó ti kírun tán, máa tẹ̀lé lọ. Tó bá ti ń tẹ̀lé lọ, òun rí tí yóò ṣẹlẹ̀. Wọ́n nígbà tó yá ọba rẹ̀ kú, nígbà tó sì yá ẹni tí ó kírun sílẹ̀ àfáà yẹ ó dé, ṣùgbọ́n nígbà tí ó dé owó láwà ní ó ra fi ojú sójú kan lẹ́lẹ́ filẹ̀ àbí ó fojú méjèèjì ilẹ̀ pẹ̀tẹ́ owó gbogbo rẹ̀ pátápátá, ó kà tẹ́ ni ẹyẹ ojúlẹ̀ wáyé nígbà tó ń tó lo nìkọ́ọ̀bù. Ó wá kírun tán. Wọ́n ní bó ṣe kírun tán, ó ń gbàbí tí ó ń lọ. Ọmọ rẹ̀ tó sọ fún yìí wá ń tẹ̀lé àfáà yìí lọ. Ìgbà tó wá rè tó rè tó rè dáadáa, ó wá sọ fún ọmọ rẹ̀ wípé ó wá padà wẹ̀yìn wípé à ṣé mo sọ fún ẹ? Ó wá sí, ó wá tú gbogbo láwà ní ẹ̀. Ìgbà tí ó tú láwà ní ẹ̀, ó di bàbá rẹ̀ tó kú. Tọ̀ pé eléyìí yóò jẹ́ ká fi mọ̀ wípé lọ́dọ̀ tiwọn wípé àfáà tó bá ti jẹ́ ní Ọlọ́run wà níyì Ọlọ́run ó ṣe kí ni ó ikú. Alhamdulillah. Islam sọ fún wa ní ẹ̀kan nígbà tí a ń ṣe lẹ́kṣọ̀ lọ. Mo ní ẹ̀sìn wa tá a wà yìí, ẹ̀sìn tí ó tó lu ayé fúnra wa ni, tí ó dà wá láàmú. In fact, kò sí fìtínà kankan bẹ̀. Ó ní wípé irú ìṣẹ̀lẹ̀ yìí tí ẹni tó bá gbọ́ ẹ̀sìn yìí tó bá gbọ́, ohun tí ó kọ́kọ́ mọ̀ yìí wípé ntẹ́mi yóò kọ́ sọ fún náà ni pé irọ́ ni. Àwọn tó bá jẹ́ sí pé àrùn ń bẹ lọ́kàn wọn, àwọn ẹ̀hẹ́ àwọn àdíyìí ń bẹ lọ́dọ̀ ọ̀rọ̀, àwọn àbí kàyàkàyà gátà kọlọ́láyà gan bẹ. Èyí tí ó tún máa lékún lọ́dọ̀ tiẹ̀, òun náà tún ní bí ẹsẹ̀ yóò sì máa lékún níwájú Ọlọ́run. Number one, àwọn arúta àlọ́ bóyá mi máa tó bá pè ní òkè níjọ́ tí wọ́n bá ti àsìkò òṣùpá, wọ́n kó àwọn ọmọ kéékèèké jáde.
Wọ́n wá sọ fún wa pé àlọ́ àlọ́ o, àwọn ọ̀rẹ́ pé àlọ́ àlọ́ mi gbàpò gbàpò rò ó fẹ́ sọ lórí alábàáwọn àti yẹnìbó. Èmi ò fẹ́ sọ lórí alábàáwọn àti ẹkùn. Ó bá kó sáà mú wá. Bí àbá bá ń gbé àlọ́ ìka rẹ̀ tó máa ń pa fún wa ní òkè nígbà náà rí, á inú wa máa ń dùn gan o. Èrò pọ̀ báyìí nígbà tí yẹn gbọ́ wá sí ní ó tó àbáwọ̀ abọ́ sáà nígbà bá ní òun lè wọ́n wájú báyìí ni. Á tó báyìí gbogbo ní tí bá níwájú ta rẹ́rẹ́rẹ́ lálẹ́. Wọ́n wá fún wa ní fàáfù tó lé. Wọ́n náà tún bìlá ìkíni yẹn ní ṣe o, àkídà ni wọ́n ń gbèsè wa lẹ́mìí nígbà náà tá a mọ̀. Ìyẹn tó pàtó wá sí pé gbogbo ẹni tó bá ti ní àwọn nǹkan tó ti pọ̀ lẹ́mìí bẹ́ẹ̀ ni, níjó bá rọ̀rọ̀ Ọlọ́run yóò gbàdànù. Ìtàwọn ẹni àná tánàbí ń gbèsè àwọn sàhábà lẹ́mìí àtọmọ kékèké wọn kákìdá rò lẹ́mìí wọn jọ náà, wọn làwọn bá ti wá ń gbèsè alẹ́mìí tá àwọn náà mọ̀ ọ́. Àwọn àpá kan sọ nǹkan tó kéré fún wa òun ló di nǹkan lámú wa lọ́wọ́ lónìí. Ó ní o, irú àwọn pàbù bẹ́ẹ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ náà lu eléyìí. Tó pé táwọn kọ́ bèèrè náà ni wípé fine, a gbọ́ pé ẹ sọ pé àwọn ànábì, àwọn wàlíyì Ọlọ́run tó bá dá àfà wọ́n yìí kú. Àwọn ànábì Ọlọ́run ta ni ànábì kan sọ ànábì kan tó kírun síra ẹ̀ lára yín fún wa? Mana kò sí àti ẹ̀wá nínú tíra ọ̀dà ṣá àwọn sàhábà kìrìhàm àsáàmà àwọn yìí ni a tún gbọ́ wọn dáadáa. Sẹ́ni tó bá kírun síra ẹ̀ lára rí tá a bá rí ọ̀dà ẹsẹ̀ rí eléyìí fún aláàlú Kùránì. Àtọ̀rọ̀ Kùránì, àtọ̀rọ̀ àfáìsọ̀ gbọ́dọ̀ Kùránì, sáwọn ju Kùránì lọ ni. Ọ̀dà ẹsẹ̀ rí eléyìí fún anóra Ànábì Muhammad. Àtọ̀rọ̀ àfáà mẹ́ ẹsẹ̀ ẹ̀yìn táwọn dà nábì náà ni. Tí ò bá ti sí ọmọ ìyá mi ní Islam, láàánú khasu qawla ahadin. Àwọn ọgbà gbólóhùn ẹnìkan ni káwá takuti gbólóhùn yẹn ni. Nakhfu minhu wa natruku. Àgbàdo gbólóhùn yẹn ni a ti sọ ọ́ dẹ̀ fún. Ọmọ wafaqa kitaballahi wa sunna akhasnahu. Èyí tó bá ti bá kúrò ọ̀rọ̀ mu tó sì bá tà nàbì mi làwọn gbà mú. Ẹ̀rí faman khalafa kitabu wa sunna kíláàsì taraknahu. Tó bá ti yàtọ̀ fọ́rọ̀ ọ̀rọ̀ tó bá nígbà Muhammad sọ̀tà kí làwọn ń ṣe àjùlẹ̀ fún. Àánú lílé yìí kò sí ilé rí. Torí pé níta láti ọkàn rẹ̀ gẹ́gẹ́ o nínú ṣẹ̀ríà Islam gbọ́dọ̀ jẹ́ ní tí ó ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run àbí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ànábì Muhammad. Bẹ́ẹ̀ kan bá ti kú o, àwọn yìí kú, wọ́n máa tún kírun sí wọn àbẹ́sẹ̀ báyìí ni ó gbọ́dọ̀ jẹ́ àdìọ́kàn àdìọ́sí àdìọ́kàn ni. Nígbà bá ti láti ọkàn rẹ̀ ní agbọ̀rọ̀ ní tíra Ọlọ́run, àsìgbọ̀rọ̀ tí kí ni àbọ̀rọ̀ ànábì Muhammad sallam. Eléyìí ni nọ́mbà wán àkọ́kọ́ tá a gbọ́dọ̀ kọ́kọ́ fi gé ọ̀rọ̀ yẹn dànù. Torí pé n ta pè ní àkídà ní túláàsì ní káàdì nínú àkọọ́lẹ̀. Àwọn tàbí gan ó dìsá àkídà fún wa. Àwọn kọ́ ní ìlànà láti ká dìsá àkídà rárá o. Ètò ń pè lákìídà àdìọ́kàn wa ó ní ṣe pẹ̀lú tọ́lọ̀ wí, ó ní ṣe pẹ̀lú kí ni o ìta nàbì sàṣọlá bá wí. Èyí ìjọba wa nù ìyẹn ni iye tó tètè rọ̀ wá lọ́rùn wípé ká fi gbá ọ̀rọ̀ yìí dànù wípé ààrẹ tíra Ọlọ́run, ààrẹ ní tíra ànábì Muhammad sallallahu alaihi wasallam kò dẹ̀ sínú sísí àwọn ẹni ṣáájú wa. Nàbà wa nù. Nàmbà 2, ó kílíà wípé irú àwọn wọ̀nyí alálùjànnú ni wọ́n o. Kí ni mo pè wọ́n? Alálùjànnú ni wọ́n o. Tẹ́yẹ̀ bá bá rú mi sọ rú ẹ̀, bó ti sọ fún wa ní nígbà kan rí, bóyá lọ́dún kan tá à ń ṣe sẹ́mínà kan ni, ẹ̀tí rántí ẹ̀, màá ní ókè lẹ́kọ̀ọ́ jàsá, màá ní jàsá kò láì ó dá bẹ́ẹ̀, ẹ̀dá ẹ̀jẹ̀ kí n jọ ẹ̀yin náà bá mi jọ́ọ̀jì léyìí nígbà tí ọba délé wà níyì Ọlọ́ọ̀ni àfọ́ Ọlọ́ọ̀ni ṣé báyìí ni alúgbò ti gbọ́ ọ̀dà èmi wá eléyìí gangan ní kéde pé o tó jìnnà èyí táyì ń sọ yẹn sẹ́ni dárúkọ ẹni tó ṣe àwọn ènìyàn lè dárúkọ rẹ̀ inú wọn lè mú ara fọ́ nǹkan tàbí yóò kà máa lọ lásán ni bẹ̀tí tèmi mà yìí ọmọ tó bí ẹni tí mo sọ yìí ọmọ tó ń bí gangan èmi mà ọmọ tí ọmọ ọmọ ẹni yẹn tó ní ọ̀rẹ́ mi ni sódà ọmọ ẹni tèmi fẹ́ sọ yìí ọ̀rẹ́ tèmi ni ọlọ́run ọba àríkọ́ láti ṣàánú ẹ̀wọ́ tó gba súnà kó tó jáde láyé.
Sábà kẹ́ arákùnrin náà. Ìlú tí mo tó fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, Ìgbọ̀nà ni wọ́n ń pè bẹ̀, tí ó pé yẹn ń dààmú rárá tẹ́lẹ̀ bèrè rárá pátápátá ni. Ìgbọ̀nà ni wọ́n ń pè é. Ẹgbẹ́ Ọ̀fà, Ọ̀fà ń bí níbi mọ́sálásí Ọ̀fà, Ọ̀fà yẹn, mọ́sálásí máa fà ibẹ̀ lẹ́ẹ̀ ti yà sí ojú ọ̀nà yẹn, ẹ máa lọ. Ìgbọ̀nà nílùú yẹn jẹ́. Pápá tó ṣẹlẹ̀ sí Ògúndélé ni wọ́n ń pè é. Ọ̀rọ̀ tí irọ́ ni máa ń jìnnà, irọ́ a máa jìnnà, òdodo tó súnmọ́ ni. Ògúndélé ni wọ́n ń pè. Bàbá yìí nínú àwọn tí kò gba Islam láyé ni, ọlọ́dẹ ni, ó sì ní ó ní oògùn púpọ̀. Nígbà tí ó fẹ́ jáde láyé, ó wá pe àwọn ọmọ rẹ̀. Bàbá ọ̀rẹ́ mi bẹ́ńbẹ́, ọkùnrin méjì náà ló bí, bàbá ọ̀rẹ́ mi ní ẹlẹ́ẹ̀kejì. Ó wá pè wọ́n jọ, ó ní òkú òun ò kìí sòkú lẹ́lẹ̀, alìjẹun ni. Torí pé ìgbà tí wọ́n sọ̀rọ̀ kí ní yẹ fẹ́ mi gẹ́gẹ́ wá irú ta lélẹ́yìí, mo á ní ẹ tó ròyìn bàbá yẹn fún mi padà. Àwọn àròyìn bàbá jẹ́ pé bá ń lóko tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rèé. Bàbá ọ̀rẹ́ mi sọ fún mi pé tó bá ti lóko ní tó bá débi dígí àràbá látọ̀ ní ah ọ̀ tí jẹun àbí àmọ́ tí jẹun lé ọ̀yá olóde wọ́n lógi lọ nánu. Òun kàn máa gbọ́ pé wọ́n máa sọ ọ̀rọ̀, òun ní rí ohun tí òun ní rẹ́ni tí ń sọ̀rọ̀, àmọ́ máa gbọ́ ohun ọ̀rọ̀ yẹn ní. Láìpẹ́ wọ́n dẹ̀ pé wọ́n ń gúnyán, láìpẹ́ wọ́n dẹ̀ igi ó dẹ̀ lanu, wọ́n dẹ̀ gbé iná tó gbóná lálálá àti ẹran bí ẹran tí ó bá jẹ mọ́ rẹ̀ gbẹ́, ó rẹ̀ gbẹ́ wọn bá ta pé kó mọ jẹ. Ó dẹ̀ ní ìsìnkú ń pàlọ́ fún òun ṣe pé n tó ṣẹlẹ̀ sóhun gẹ́gẹ́ ló ń sọ yìí, bàbá àwọn ní í ṣe, òun sì jẹun ó yóò bá káà tó máa lóko àbí ọba tán bá lọ sẹ́wọ̀n pàwọn làlùjẹ̀nu abẹ́rẹ́ àlùjẹ̀nu, òun gángan àlùjẹ̀nu lòun náà. Torí pé sẹ̀rí àsọ fún wa pé wọ́n lè fẹ́ nínú wa, wọ́n lè di, wọ́n lè transmit ara wọn sí ènìyàn kan sì wá fẹ́ nínú ìyá kan fẹ́yàwó kan mọ́ wọ́n alọ́pàá olùgbà wọ́n wà nù wọn, wà nù wọn, wọ́n jẹ́ àdààmú mọ́. Ó lè wá náà kó jẹ́ irú àpáta wíwọ́n jáde lásán náà lòun náà tó náà kà transmit ẹ̀yìn àbóhùn náà ti bá wọn ṣe, bá wọn múlẹ̀, bá wọn ṣe gbogbo ẹ̀, gbogbo náà ti dágbára, ó ti dàlùjọ́nú gángan. Ó lè dé bẹ́ẹ̀ látara pé agbára tó ń ti ní tó ti bára wọn múlẹ̀ lóríṣiríṣiríṣi, èyí tó burú máa ń ṣe, àwọn ní aburú máa ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́mọ sàṣọ wa kó mi fìtínà yẹ. Eléyìí náà wá fi bàkídà wa mùsùlùmí jẹ́ ni, wá fi bẹ̀sìn wa jẹ́ ni, àwa ni káwọn múra. Bàbá wa sọ pé ó wá pé àwọn ọmọ ìjọ tóbi pé ẹran mi ìṣẹ́ran lẹ́lẹ̀ o, àmọ́ tí n bá kú tán o, kó mọ́ dàbí pé wọ́n mọ̀ sọ pé bàbá yín kò lórí ìsun, kò lórí ìrun, ẹ̀sìn ibi tẹ́sì sí náà ló wà, ẹ̀sìn síbí. Ṣùgbọ́n kẹ́lẹ́ mọ̀ pé òdodo ló ń sọ, sẹ́wọ̀n kó bẹ́ẹ̀ sọ mọ́ta ó máa fẹ́ ta bọ́lá náà sì wọ́n sọ táwọn àtàwọn pé àwọn àbá máa ń parọ́ gan o, wàhálà máa ń parọ́ gan, ó lè yẹ pé tí wọ́n sọ náà ní o. Ẹ̀wọ̀n kẹ́lẹ́ mọ̀ wípé irọ́ kọ́ ló ń pa o, ìjọ tó bá fẹ́ sípa o, tó mọ̀ sípa ọdẹ ẹ̀ẹ́dì tí ó ṣẹlẹ̀ níjọ́ náà. Wọ́n sọ fún wa nígbà tí ìpàdé jòkó tó padà pẹ́ pé ní tí ó ṣẹlẹ̀ náà ni wípé tòró tún lọ sí Lọrin ní ọba Lọrin fún ní olódágbére fọba Lọrin pò ń lọ, ó fún ní ẹyin àkùkọ dìyẹ kan àti ẹyẹ ilé kan. Wọ́n ní àkùkọ dìyẹ àti ẹyẹ ilé tí ọba Lọrin fún ọba Lọrin ló fún un. Mo rẹ̀ sọ fún wa jọ́nà mo bá fẹ́ jáde ní bá tíláàbù kéé kéé lọ kéé wọ mọ́tò kò tẹ̀ sí mọ́tò lásìkò tí wọ́n lóye kéé yàrá yóò ti jáde lọ tó lọ, yàrá náà ti bá ti jáde dé, ó lè wọ oṣù kan lóṣù yàrá náà ti dé. Kí ara àwọn èèyàn àlùjànnú kí làwọn sí ọ, àwọn èèyàn sábúrú káàkiri gan. Eléyìí lọ́pọ̀lọpọ̀ mùsùlùmí náà lé kiri lónìí wọ́n fẹ́ di àwọn alágbára bẹ́ẹ̀ ni wọ́n ju tọ́lọ́wọ́ bá àlejò lálẹ́ náà fi ń fèèyàn sí gbogbo oríṣiríṣi kan náà fi ń sóògùn kiri tí wọ́n bá yó. Táwọn sì ń kírun, àjọ kírun ni, àjọ lọ hajj náà ni o, àjọ ń gbàwẹ̀ náà ni o. Subhanallah, subhanallah. Irú agbára táwọn ọ̀pọ̀lọpọ̀ yẹn wá kiri rè tí ò bá ṣe bẹ́ẹ̀ kí ní sún mùsùlùmí débi OPC. OPC tó jẹ́ gbogbo lórí àwọn coordinate láti Àpápá dé gbogbo Ajégúnlẹ̀ níbi àfáàní, bẹ́ẹ̀ ni àfáàní ó sì gbọ́lá dáadáa.
Mo máa ní òkú ó padà pọ̀ ó kúrẹ̀ àtúmọ̀ dáadáa àfáà mi. Ó yẹ sẹ̀jáde kó ní ẹgbẹ́ kó yẹ sílẹ̀ lẹ́jọ́ mẹ́ta yìí. Gbàdá àwọn yẹn wá lọ́tọ̀ bí wọ́n ti OPC ti bẹ́ẹ̀ ló ti mẹ́mbẹ́ o. Òun gbogbo kọ́ndínétọ̀ gbogbo àpapọ̀ ẹ̀fúrí gbogbo dájẹ́kúnlẹ̀ ẹbí òní kọ́ndínétọ̀ wọn. Àfáà ni ó sì gbọ́ lọ́rọ̀ dáadáa. Kí ni wá kiri? Tí bá gbára náà ni? Sí ọ. Kí lọ́bàá yẹn náà ni wípé bàbá ìwá ní pé tẹ́ ẹ bá ti wá sí wo ìtẹ́fì mọ̀ pé òun náà ló dé yìí ni òun mú kinní tí bàbá yìí Ìlọrin ọba Ìlọrin wó fún òun mọ̀ dání ẹyẹ àti ẹyẹlé àti àkùkọ. Ó sì jọpa lóòótọ́ nígbà tí wọ́n dá gbogbo ẹ̀jọ́ tó ṣe everything ìdáná ṣe ó wà sáfàánù. Ọ̀là kí làá pa àwọn ńgbà náà á lẹ́ni Ọlọ́run náà àbí. Ṣé rí àwọn kan gbàgbé pé ìyẹn gbọ́dọ̀ gbé sínú kí ń gbàgbé dà? Èyí tá bá pé tàpá pé owó láwà ní tó wá padà kírun sílẹ̀ lára ní táwa ní tẹ́ni náà kí làá pè á lẹ́ni Ọlọ́run àbí? Sáà pé rọ́ọ̀nù gbogbo eléyìí náà kó sẹ́ni Ọlọ́run, gbogbo wọn pátá àlùjànnú ni ìrújú ni. Ṣé kò yé wa ni pé èèyàn ni ó dìde fúnra yín sì yóò sọ ẹ̀ àwọn ẹ̀rọ tẹ̀jọ́ lọ́lọ́lọ́lọ́ kò débi tẹ́ni wà. Gbogbo àwọn tẹ́ni máa bẹ̀rù èrè ti bọ̀rọ̀ ẹ̀dẹ̀ padà lórí. Sáwọn pọ̀ síbù káwọn yọ sáwọn adẹ́gùn púpọ̀ tó yìí tó bá bá yọ náà tó lè bẹ́ẹ̀ lórí ó lè bẹ́ẹ̀ láyé mọ́. Ìrújú ni ìṣújú ni. Bẹ́ẹ̀ tó bá yẹ sọ ẹ̀ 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 jò àkókò kìnìún gbogbo ètò kápá ẹ̀ tí ayé lójó ńlá kẹ́ẹ̀dú abẹ́rí kìnìún lóòótọ́ ni ẹ̀ sì sọ ẹ̀ yóò tẹ̀tù dé nìyàn. Kí ni sìn? Síjú ni, síjú ni. Gbogbo nǹkan tí wọ́n ń ṣẹlẹ̀ tẹ́ẹ̀rí tí ń ṣẹlẹ̀ tá à ń wọ̀nyí ní ìsíjú ni gbogbo ẹ̀ pátápátá ìsíjú ni. Àwọn pẹ̀lú àwọn àlùjànnú ní àdéhùn pọ̀. Àwọn tí bẹ́ẹ̀ pàkú dáyà káàkiri àbẹ́ẹ̀ máa gbọ́ tẹ́tí máa ń sọ ni àdí tí wọ́n sọ nù sọ yìí Muslim lẹ́ẹ̀kan yẹn ńkọ́ táàbí sọ fún wa pé àní èmi sọ pé bẹ́ẹ̀ nìkan bá ti lọ tí ń ti pa ní kò ní padà wá, kí láwa sọ pẹ̀lú àkúdáyà àtàwọn táwọn wọ̀nyí orí ẹ̀ tú papọ̀ ẹ forí rẹ̀ sọ́ra wọn. Ó ti ibi tí yàrá fẹ́ pẹ̀lú súnà gàgà rẹ o, ìjọ ti pè ní tá àmọ̀ fún bá mọ̀ pé sílẹ̀ yìí lákìdá bí ó lákìdá rẹ o. Ń la sọ yìí tẹ́ni tó bẹ̀rẹ̀ yìí tẹ́nìkan la tún sọ yìí àwọn kan lórí pẹ̀lú àkúdáyà ni àwọn amú hadith kan tá àmọ̀ pàtẹ́ débi ọ̀rọ̀ yìí. Àdébí wa sọ fún wa pé àwọn tí jẹ́ kúkú sọ̀dá ìjọ náà àti nígbà sọ yìí Muslim. Àdébí wa ní wípé Ọlọ́run sọ pé tí n bá ti parí àdéhùn ní pé mi ní dẹ́nì kankan padà sáyé mọ́. Tó àbá tó wá fẹ́ kírun sílẹ̀ rárá, kí ni ó sì pẹ̀lú ọ̀rọ̀ yẹn? Báwo láti fi wọn ra wọn? Gbogbo ọ̀rọ̀ bá yá wọn pé àhá èéta lẹ́yìn àwọn aláàfáà ní àti bàbá tá a sọ yìí ni àti gbogbo ìpẹ́lá kúndà yà ní irọ́ pátápátá fẹ́ẹ̀kì ni ìṣújú ni iṣẹ́ Ṣètánì ni. Torí pé táwọn ó gbàgbọ́ náà ní kí ni òun ni tọ́lọ́wọ́ bá àlékí ọlá subhanahu wa ta'ala tó sọ fúnra rẹ̀ pé òun ní dẹ́nìkan padà mọ́ tó bá ti kú. Ẹni tí kú ó ti kú kú tiẹ̀ lọ nìyẹn. Sí ilé ìyọmọ ìyá ní Islam, nǹkan tó kílẹ̀ ní àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ara tí ṣetán èyí tí ó fẹ́ fi ba àdìọ́kàn àwa mùsùlùmí orí rẹ̀, torí pé orí ẹ̀sìn gangan ni àdìọ́kàn wa, in tó fẹ́ fi bàjẹ́ gangan ara rẹ̀ lélẹ́yìí. Àwọn tó sì ti bà tiwọn jẹ́ kẹ́ wọ́n bá tiwa jẹ́, torí pé ó ti gbá wọn kan mú nínú ẹ̀sìn yìí, nínú àwọn onísúfí, nínú àwọn oníkiri àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní wọ́n ti bà yé èyí tí wọ́n ń pè ládìí ọkàn wọn, wọ́n ti bà yé ẹ̀jẹ̀ yányá. Bẹ́ẹ̀ làwọn náà ń ṣe ìtìsáwò àdìọ́kàn káàkiri ní wọ́n ń gbẹ́ jáde. Àwa tá a wá rí náà rèé, àfi káwa náà rọra. Bákan náà ká sì mọ́ sọ fáwọn tó bá tún jọ máa báwọn tó súnmọ́ wa pé irú eléyìí lè máa ṣẹlẹ̀, irọ́ ni gbogbo rẹ̀ o. Ṣètánì ló fẹ́ ba àdìọ́kàn àwa mùsùlùmí, ó fẹ́ fọwọ́ bá ni, tó sì mọ̀ pé tóun bá ti lè wín nìkan inú àwa mùsùlùmí, inú àwọn èèyàn tí wọ́n dúró tọ́lọ́wọ́ bá àríkí ọlá subhanahu wa ta'ala, tó ti lè dá ìròyìn ìròyìn yẹn sí wa lẹ́mìí, tó bá ti fi wí ní ẹ̀mí yẹn rèé, à ipò ńlá ni lọ́dọ̀ rẹ̀ o, ipò ńlá ni. So à ń bẹ̀rẹ̀ ọba àríkí ọlá subhanahu wa ta'ala kó má fọwọ́ alẹ́ Ṣètánì lọ́wọ́. Gba àwọn nǹkan wọ̀nyí, àwọn orí ẹ̀rí rẹ̀ nínú al-Qur'an, àrí ẹ̀rí rẹ̀ lọ́rọ̀ anábìá Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n ní ayé ń bí tá ń rí ipò tá a kàkún náà ni wípé Ọlọ́run ọba àlékè ṣètàn òun ló fẹ́ fi ṣe ẹ̀ṣọ́ fáwọn ènìyàn Débi kókó fi ba ìjọsìn wa jẹ́. So àwọn ó dúró lórí tí Ọlọ́run bá àlekí ọlá sọ, àwọn ó dúró lórí tí Ànábì Muhammad sallallahu alaihi wa sallam èyí tó sọ, òun náà nìyẹn wọn jẹ́ ẹ̀rí fún wa, òun náà sì làwọn ló dùn lérí. Abẹ́ Ọlọ́run bá àlekí ọlá àfi tó yà fi bẹ́ẹ̀ kó má sàgbà ní ìjọsìn fún wa. Sallallahu ala Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant wa astaghfiruka wa atubu ilayk.